أعجز مني فما لشدة أقوى ولا أحمل، وحيلتي ضاقت وصبري انقضى، ولست أدري ما الذي أفعل، فأنت باب الله أي امرئ أتاه من غيرك لا يدخل.
فليتك تحلو والحياة مريرة، وليتك ترضى والأنام غضاب، وليت الذي بيني وبينك عامر، وبيني وبين العالمين خراب. إذا صاح منك الود فالكل هين، وكل الذي فوق تراب تراب. هجرت لخلق ترا في هواك، وأيتمت العيال لكي أراك، ولو قطعتني في الحب ربا لما سكن الفؤاد إلى سواك. تجاوز أو ضعيف قد أتاك، وجاء إليك مرتجيا رضاك، فإن يك يا مهيمن قد عصاك، ولم يسجد لمعبود سواك.
أيا من ليس لي منه مجير، بعفوك من عذابك أستجير. أنا العبد المقر بكل ذنب، وأنت السيد المولى الغفور. فإن عذبتني فبسوء فعلي، وإن ترحم فمن يرحم سواك. أفر إليك منك وأين إلا أفر منك وأين إلا يفر إليك منك المستجير، يفر إليك منك المستجير. ألا يا رسول الله يا خير مرسلين، عليك صلاة الله لا تتناهى، فيا فوز من صلى عليك من الورى صلاة الكون منك سناها. والله أعطى النبي محمد فضلا به قد زاده تكريما. صلى عليه ومن آمنوا صلوا وسلموا تسليما. صلوا وسلموا تسليما. جلومي أمي بليلة على حب طه كلها لمحمد. وأخلص مدحي للنبي محمد وذريتي منها النبي محمد وذريتي منها النبي محمد. يا من عرفت محمدا بكماله وجلاله وخصاله وجماله.
Gbogbo àwa tí àánú Ọlọ́run ní ká máa bẹ ní wáàsí, ní wáàsí tó ṣe pé insha Allah tí alẹ́ yìí náà ni ó kángun sínú oṣù Ramadan tí a wà máa ṣe ní ojoojúmọ́, kò ní jẹ́ ọjọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ mọ́.
يا رسول الله يا خير مرسلين عليك صلاة الله لا تتناهى.
Náà.
فيا فوز من صلى عليك من الورى صلاة يعم الكون منك سناها.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Àwọn tí ń dúpẹ́ wọn ò tí ì dé.
Alhamdulillah.
Ẹ jẹ́ a dúpẹ́ jákè dáadáa.
فيا فوز من صلى عليك من الورى صلاة يعم الكون منك سناها.
A sì yìn ànábì tiwa, ànábì Muhammad.
أهلي بدده محمد.
Ànábì wa tó ṣe pé ó ní tí Ọlọ́run fún wa òjíṣẹ́ kọ̀ọ̀kan. Àmọ́ ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
òun lọ́lọ́run fún ní oṣù Ramadan.
Ọlọ́run fún ní oṣù Ramadan.
ظلام الجهل بدده محمد.
Rahmatan li ummatihi, kó máa jẹ́ ìkẹ́ fáwọn àjọ àwọn àjọ ànábì Muhammad.
بنور الحق
Ẹ̀yin ọmọ kí ẹ̀yìn bó ẹ̀ ní.
والذكر المخلد.
Kó máa jẹ́ ìkẹ́, kó máa jẹ́ àforíjì.
نبي
Kó máa jẹ́ àánú fáwọn àjọ ànábì.
كريم.
Ọlọ́run mọ́sù yìí wà kó fi lè kẹ́ wa ni.
Ọlọ́run mùsùn yìí wá. Kó fi lè kẹ́ wa ní.
نبي بر كريم.
Oṣù yìí ọjọ́ ló kù tí ó fi kàn án la.
Ọjọ́ ló kù tí ó fi kàn wá lára.
À ń wò báyìí, ó náà ń wò wá.
Òun náà ń wò wá.
Ìpàdé àwa pẹ̀lú Ọlọ́run jí ó rọrùn.
فصل عليه يا هذا لتسعد.
Ẹ yòǹbó ànábì rẹ. Kùtìbà alaykumu siyam, wọ́n ti ń ké bọ̀ ká tó dáyé ni.
Ká tó dáyé ni.
Èyí ni ó lu orí atẹ́gùn pa nísìn.
Bẹ́ẹ̀ni, ó gbalẹ̀ gbogbo.
Yóò gbalé, yóò gboko, gbogbo ẹni ó gbà.
Gbogbo ẹni ó gbà.
Àwẹ̀ tá à ń pa ewu yìí gan-an. Àwọn àfáà wa, Ọlọ́run bá mójútó wọn, bá kẹ́ wọn sí, bá gẹ̀ wọ́n sí i. Now.
Àmín.
نبي بر كريم.
Ọlọ́run bá gẹ̀ wọ́n sí i.
فصل عليه يا هذا لتسعد.
Àwọn tí ń wà láyé nù wọn, Ọlọ́run dákun bá kẹ́ wọn ní kẹta yé.
ظلام الجهل بدده محمد.
Táyé.
Má jẹ́ kí ilé wọn dahoro, Ọlọ́run.
بنور الحق.
Àwa náà má jẹ́ àdahoro lẹ́yìn wọn.
والذكر المخلد.
Àmín.
بنور الحق.
Àmín.
والذكر المخلد.
Jàmáà wa, àwẹ̀ tẹ́ ẹ rí ìsẹ̀kú àwẹ̀ ruknun min arkanil Islam, ó nínú orígun ẹ̀sìn Islam wà yìí o.
Àwẹ̀. Orígun ẹ̀sìn Ìsìláàmù wa yìí.
Kò sí yọkú òbí yẹn bá yọkú o, ẹ̀sìn ó sì dágun.
Allahu Akbar. Kí èsì yọkú.
Ẹ gbọ́, nínú òpó tó gbé Islam tó gbé ró, ẹ̀sìn wa, ẹ̀sìn àlùbáríkà yìí, àwẹ̀ wà níbẹ̀.
Tó gbèrò. Ẹ̀sìn àwẹ̀ ń bẹ níbẹ̀.
شهر متي قد أتى يا
N ò ní gbà pẹ̀lú àlàáfíà tí nǹkan ò sí ọ, ọ yà kúrò ní mùsùlùmí ni.
Ọ̀yà kú ní Mùsùlùmí ni.
Ọ tó kọ́ mọ́ gbà ni.
Ọ̀ tó kọ́ mọ́ gbà á. Ọ̀yà kú.
صوموا فإن جزاءه موفور.
Ẹ gbọ́.
شلين بمجيئه وتطيب فيه أمورنا وصدور.
Bàbá Waziri, àwẹ̀ kí tiẹ̀ láàfin gbàgán tá a fi rí ìyọ́nú Ọlọ́run.
Àwẹ̀. Káfí yọnu Ọlọ́run.
Àtùnkọ́ afẹ́ gbàwẹ̀.
Láti mọ.
Kí ni nǹkan náà?
Kí ni nǹkan náà?
Al-ikhlas.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ bá ń gba àwẹ̀ lóòótọ́, kó ṣàfọ̀mọ́ ara ẹ̀, kó ṣàfọ̀mọ́ àwẹ̀ yẹn fọlọ́run, kó ṣàfọ̀mọ́ òun gangan fún rẹ̀ fọlọ́run.
Ó ṣàfọ̀mọ́ ara. Allahu Akbar. Fún ara rẹ̀ fọ́lọ́run.
À ń gbàwẹ̀ lóòótọ́, gbogbo tí ẹni ká má kó sínú ẹ̀ pátá la kó sínú ẹ̀.
À ń gbà rẹ̀ lóòótọ́. La kó sínú ẹ̀.
Kí wá ní jáwẹ̀, kí làwẹ̀ wá ṣe ń gbà náà?
Kí ló wá sí ń gbà náà? Tí ìṣẹ̀rù rẹ̀ láti síbẹ̀.
Gbogbo tí ò bá àwẹ̀ mu la kó sínú ẹ̀.
La kó sínú ẹ̀.
ما عمل فيه لربه.
Bí Ramadan yìí bá dé, ẹni tó bá fọṣẹ́ rẹ̀ mọ́ fọlọ́ nínú ẹ̀,
Tó bá dé,
بتدر
tó fọ mọ́ ẹ̀yin ọmọ mi, jẹ̀mọ́ mi, tó fọṣẹ́ ara ẹ̀ mọ́ ń bẹ̀,
tó fọ́ mọ́ bó
بتدر
tí wọ́n ń raṣẹ́ raṣẹ́ tí ń rawọ́ raṣẹ́ sọ́lọ́.
فصيامه مبرور.
Ẹ̀yin làwọn ẹni tó di ìtẹ́wọ́gbà.
tó dàtẹ́wọ́ gbà.
Bá a bá gbà á tán, àgbọ̀dọ̀ pọ́lọ́ ti gbà á, á tún bẹ̀ ni kó tó gbà á.
Á bẹ ni kó tó gbà á.
Túláàsì kọ́ ni kó gbà á, bí ò bá gbà á, kí lọ́ọ́ sì fún un?
Kí lọ́ọ́ sè, kí lọ́ọ́ sè.
بتدر
Yóò rawọ́ raṣẹ́ ni.
فصيامه مبرور.
Kí náà pè ní ikhlas?
Kí wọ́n pè bẹ́ẹ̀.
Ànábì sọ̀rọ̀ lórí rẹ̀ púpọ̀.
Sallallahu alayhi wa sallam.
Táwọn ò tí ì délẹ̀ ń ṣe báyìí.
ما ما لا فيه لربه.
Ànábì ló sọ̀rọ̀ yìí.
Ànábì ló sọ̀rọ̀ yìí.
بتدر فصيامه مبرور.
Awsani rabbi bil ikhlas fi sirri wal alaniya. Ànábì ló sọ.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run fún rẹ̀ kẹlẹ̀ wọ́ọ̀nù mi, ó sàsọ́ọ̀lẹ̀ fún mi lórí ikhlas.
Allah.
Gbogbo ohun tá a bá ti pè ní tọ́lọ́run, àákìrún, àgbàwẹ̀ ní ikhlas ló ṣe pàtàkì, sincerity.
Agbáwẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣàfọ̀mọ́.
Ká ṣàfọ̀mọ́ ara wa pẹ̀lú ẹ̀.
Pẹ̀lú ẹ̀.
Iṣẹ́ yẹn gan kárí páàrí fọ̀ mọ́, ká má da nǹkan mí pọ̀ mọ́.
Wọ́n dà nǹkan mi pọ̀ mọ́.
Ṣáòbù ẹ̀gbọ́ kì í ṣáòbù ẹ̀gbọ́ ìtìlátù, ká da lúrú pọ̀ mọ́ sàpà kò gbọdọ̀ sí fún àwẹ̀.
Pọ̀ mọ́ sàpà. Èyí gbọ́dọ̀ sí fún àwẹ̀.
وأمان العرش فيه منزل للصائمين وراحة وسرور.
Fi sírì tí n bá gba àwẹ̀ tó kèmí àtọ́lọ́ ní kọ̀rọ̀ káwẹ̀ mi ó mọ́ kí n má fomi já, kí n má fobìnrin já.
Tí n bá gba àwẹ̀. Kó mọ́. Má fobìnrin já.
Awsani rabbi bil ikhlasi fi sirri wal alaniya. Ǹjẹ́ bá a ti ń gbàwẹ̀ níta yìí, ẹ máa fọmọ iléèwé já ní kọ̀rọ̀.
Bá a ṣe ń gba níta yìí. Ẹ máa fọmọ iléèwé já ń kọ̀rọ̀.
Ẹ̀yin ọ̀dọ́kùnrin ṣe é mọ́.
Ẹ̀yin ọ̀dọ́kùnrin. Ǹjẹ́ ẹ mọ̀?
La ilaha illallah.
وأمان العرش.
Àbí yàrá tó wọ̀ lọ́tọ̀ ọ̀làwẹ̀ ń gbọ́ sìgá lọ́lọ́ fa.
Sìgá lọ́lọ́ fa.
Ẹ̀gbọ́n sí rùnú. Ǹjẹ́ kọ̀kọ̀ yín dáa pẹ̀lú àwẹ̀?
Ǹjẹ́ kọ̀kọ̀ yín dáa pẹ̀lú àwẹ̀?
Ǹjẹ́ ẹ tiẹ̀ bẹ̀rù Ọlọ́run ní kọ̀rọ̀ yàrá yín?
Ǹjẹ́ ẹ tiẹ̀ Láàrin ìwọ sọ́lọ́run.
Tó ọlọ́ọ̀gbà àwẹ̀.
Tọ́lọ́gbà àwẹ̀.
Obìnrin sì wá ọ wá, ọ sì ń dì í mọ́ nínú yàrá ìwọ rẹ nìkan.
Lọ́ ń dì í mọ́. Ìwọ rẹ̀ nìkan.
Ẹ̀tẹ̀ náà búlù.
Ẹlẹ́nìkan ò rí yín. Ìpàwọ̀ yàrá dà.
Sírù fi sírì wala àlàníyà. Ó sì sí omi fíríjì báyìí.
Ó sì.
Ó sáré dá gangan, ó bá jáde, ó ní ah, àwẹ̀ gbòmí ju tẹgbẹ́ mi lọ.
Allahu Akbar.
Ai, àwẹ̀ gbòmí. Waziri, ewu ẹni tí ń ṣe rẹ̀ tó rò pé òun ń ṣe ẹnìkan.
Tó rò pé òun ṣe ẹnìkan.
Ẹ̀yin ọ̀dọ́ lẹ jìn bẹ̀ tó pọ̀. Kò sí tẹ́ ẹ̀ lè fi já àwẹ̀.
Kò sí tẹ́ ẹ̀ lè fi já àwẹ̀.
Pàtàkì jùlọ obìnrin yìí, wọ́n ti fi ṣépè fún yín látọ̀run.
Allahu Akbar.
Àtẹ̀yìn ọmọge tẹ́lẹ̀ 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 ń gbàwẹ̀.
Tẹ́lẹ̀ ń gbàwẹ̀.
Ẹ̀ ń wóbìn lọ lójú ọ̀sán. Ẹ wà lọ́gán lálẹ́ ẹ̀ jèrè.
Ẹ̀ jèrè.
Ẹ̀ ń wá wọn lọ lójú ọ̀sán ní ń fọ́ rìn la.
Àwọn ọkùnrin lọ lọ́sàn-án Ramadan.
Fi sírì ní kọ̀kọ̀.
Ní kọ̀kọ̀.
وأمان رب العرش فيه منزل.
Ìkíláàsì nìyẹn.
Àfọ̀mọ́nù.
Kásàfọ̀ máa ra wọn fi sírì fi sírì wal alaniya. Ní kọ̀kọ̀, ní kọ̀kọ̀, ní kọ̀kọ̀.
Ní kọ̀kọ̀.
Ní kọ̀kọ̀.
Ní kọ̀kọ̀.
Èèyàn ọmọ kéwú tẹ̀ ń jẹ́ ń jẹ àjẹkù.
Oúnjẹ àjẹkù.
Ní kọ̀kọ̀.
Ní kọ̀kọ̀.
Ó sáré pe gàrí, ó gbé mu, kò jí ó rọ̀.
Èjì ó rọ̀.
Ó ní yóò máa wú níkùn. Àjẹkù sàárì gbogbo ẹ̀ láàrí máa ń lé ẹran sì kó jẹ́.
Ẹran kọ́, wọn ò sì dánù.
Wọn ò sì dánù fi sírì. Yín.
وأمان العرش.
Ó ti fi ọtí sínú fíríjì.
Ó fọtí bẹ́ẹ̀.
Láti sínú.
Láti sínú.
Bó ṣe dọ̀sán báyìí, ó ní oorun kùn àwẹ̀ ń gbọ̀n fi sírì ló bá kọrí inú yàrá bó ṣe dàgò kan yánu.
Ó da ya.
Arọ́wà sí òpè orun kò tiẹ̀ kálá tó ti yó.
Ní ìkálá àníbo. Kì í sùn mọ́.
Wal alaniya ká tún wá sí àfọ̀mọ́ gbangba níta ẹni bíi kíni bí à ń dì mọ́ bí à ń fọ ọkọ̀ la níta à ń bóbìnrin tage, à ń bọ́kùnrin tage, ojú ò tiẹ̀ tí.
Bíi kíni. Kọ́lá. Ojú ò tì í. Ojú ò tì í.
Al-ikhlasu fi sirri awsani rabbi bil ikhlasi fi sirri wal alaniya.
وأمان العرش فيه منزل للصائمين وراحة وسرور.
Al-ikhlasu huwa ifradu Allahi ta'ala bil qasdi fi ta'ati. Tá a bá tiẹ̀ ń gbàwẹ̀ lóòótọ́, ǹjẹ́ àdàníyàn pọ̀lọ̀ tiẹ̀ là ń gbà fún? Ẹlòmíì mọ̀ pọ̀lọ̀ lónìí.
Ìmọ̀ ẹ̀pọ́lọ̀ lónìí.
Ẹ gbọ́.
Ìmọ̀ ẹ̀pọ́lọ̀ lónìí.
Bẹ́ẹ̀ ni. Ifradu Allahi ta'ala bil qasdi fi ta'ati. Gbogbo ń tá a fẹ́ fi tẹ̀lé tọ́lọ́run.
Ẹ̀rí tẹ̀lé tọ́lọ́run.
Kájí ó jẹ́ pé tọ́lọ́run nìkan ni ó jẹ́.
Ó jẹ́ tọ́lọ́run nìkan.
Kí ló lè mú ọmọ gbàwẹ̀? Ó dàgbà tó wá tiẹ̀ gbà sọ sí ọtí ó yọ́ lọ́n kó ń lọ gbà fún.
Sọ ọjọ́ yé Ọlọ́run. Ọjọ́ kó yé Ọlọ́run.
N tá a fẹ́ ṣe fún Ọlọ́run ṣe jákujàku láàṣì. Sọ́nà ìjọba jákujàku.
Ìjọba jákujáku ni.
وأمان العرش فيه منزل للصائمين وراحة وسرور.
Al-Islam la yanzuru ila al-mazahir walakin yanzuru ila al-haqa'iqi wa ma fil qulubi. Islam wa yìí kì í wo gbangba tá wa ẹnu lágbájá gbẹ hóhóhó, kò kan lọ́hùn, kò kan lọ́hùn,
Islam wa yìí. Gbẹ gbẹ. Èè kan lọ́hùn, kò kan lọ́hùn.
kò kan lọ́hùn.
Èè kan lọ́hùn.
Kódà lágbájá kírun wájú rẹ dí kókó, kò kan lọ́hùn.
Èè kan lọ́hùn.
Ṣùgbọ́n lọ́hùn ọba yanzuru lakin yanzuru, Ọlọ́run bó máa wò kí ni yóò máa wò lára wa?
Ọlọ́run
Yóò máa wò ilal haqa'iq, pàápàá Ọlọ́run tó wà lára ẹ̀ ló fẹ́ wò.
ló fẹ́ wò.
Wa ma fil qulub, kí ni ń bẹ lọ́kàn rẹ tó fi ń sin lọ?
Kí ni bẹ lọ́kàn rẹ tó o fi ń gbààwẹ̀
Kí ni ń bẹ lọ́kàn rẹ tó fi ń gbàwẹ̀ tẹ́ ẹ̀ fi gbà pẹ̀lú pípé?
tí ẹ fi gbà pẹ̀lú pípé?
Kí ló lè dé tẹ́ ẹ̀ fi jáwẹ̀, tẹ́ ẹ̀ fi mọ̀ọ́mọ̀ jáwẹ̀? Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́, kí ló lè mú mọ̀ọ́mọ̀ jáwẹ̀?
Ẹ mọ̀ọ́mọ̀ jáwẹ̀. Ẹ̀yin ọ̀dọ́,
Kò rẹ́ kò sí tó ṣe ọ́.
kò sí tó ṣe ọ́.
Obìnrin kan wá kí ọ lójijì, òun náà dé àṣetán, ó dé bọ́ ọ lójijì, ó sì jáwẹ̀ rẹ bá náà.
Lójijì. Ìsúdí àbọ̀. Jáwẹ̀ rẹ bá náà.
لله شهر إذ هو وأنا الذي أجزي به.
Al-ikhlasu huwa sidiku wal amanatu fil amal. Wọ́n tún jẹ́ ikhlas, òun náà ní ká sòdodo pẹ̀lú àwẹ̀ wa.
Ká sòdodo pẹ̀lú àwẹ̀ wa.
Iṣẹ́ tá a bá ń ṣe fọ́lọ́run, ká ṣe pẹ̀lú òdodo àti àmánà, kí bí èèyàn ò rí mi, Ọlọ́run wò mí.
Ọlọ́run ọba ń wò mí. Ká sí pẹ̀lú òdodo.
Kí bí èèyàn ò rí mi jàmá, ta ni ń wò mí?
Ọlọ́run ọba ń wò mí.
Èèyàn lọ sá fún, lọ fi sá lọ nú oko, lọ fi lọ sun iṣu jẹ.
Èèyàn lọ sá fún. Lọ sunsun jẹ.
Ẹ tó bá mọ̀ kó wọn fẹ́ kọ́ lọ́run rí kókò lábẹ́ sọ́mọ, kó mọ̀rin orí ilẹ̀, kó má gba atẹ́gùn sára, kó má mu omi, ìgbà náà Ọlọ́run ò ní rí.
Ọlọ́run ò ní rí ńgbà náà.
لله شهر إذ هو وأنا الذي أجزي به.
Jàmá wa, èmi ní ń sọ, ó ní al-ikhlasu huwa sidku wal amanatu fil amal wa huwa al-bu'du an al-kadhibi war-riya wan-nifaq.
Naam.
Kájìnà sí gbogbo tí ò bá mú ni.
Ohun tí ò bá mu ká jìnnà sí i.
أدوا في الصيام فإنها
Wa huwa tasfiyatu, at-tasfiyatu, òun náà ní ká fọ tasfiyatu al-amal min kulli shawbin, min kulli shawbin ikhtilatin. Gbogbo tó bá ti lè rò pọ̀ mọ́ àwẹ̀ tí ó ba àwẹ̀ jẹ́, kálífòsì bí ìwà àbàjẹ́, kóbìnrin ó wọ àgbékọ́ nìkan kó máa rìn káàkiri àdúgbò.
Tí ó bá wẹ̀ jẹ́. Bí ìwà bàjẹ́. Àgbékọ́ nìkan. Kó máa rìn káàkiri.
Tá a bá ti lè fọra wa mọ́ kúrò níbẹ̀, kò sáwẹ̀.
Èyí sáwẹ̀, kò sáwẹ̀.
أدوا في الصيام فإنها
Khalifa wa ní Kaduna,
فرد وإن أداءها مأمور.
bàbá àyà bàbá wa nà ó lọ wí
أدوا الصيام فإنها فرد وإن أداءها مأمور.
ẹkú rìn. Wal khusuma, babalá àgbàwẹ̀ a gbọ́dọ̀ ro ìjà pọ̀ mọ́ àwẹ̀.
Ẹlẹ́gbàá àgbọ̀rọ̀
Ẹ wá jà fá lọ́jà nínú àwẹ̀, ẹ fara yín lásọ ya, ẹ túra yín sí òhò,
nínú àwẹ̀. Tura yín sí òhò.
ẹ láwẹ̀ mọ́.
Ẹ̀ láwẹ̀ mọ́. Ẹ̀ láwẹ̀.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń fọ́gùn mọ́ nínú àwẹ̀, bí èèyàn bá gbàwẹ̀ alẹ́ jẹ nǹkan mórí ọ̀hún.
Àlejò nǹkan mórí ọ̀hún.
Orí tí èèyàn bá jẹ nǹkan mọ́ ti burú ni, orí ibú lèèyàn máa jẹ nǹkan mọ́.
Orí ibú ni.
Orí tó bá jórí rẹ̀ èèyàn lè la nǹkan mọ́.
Èèyàn lè
Ọlọ́mọdé ńlá nǹkan mórí ara mi, ọlọ́mọ sì já yóò là mọ́ mi.
Amínà.
Àṣẹ Ramadan, ìkíláàsì bẹ̀ kò fara mọ́ ká máa jà,
Ṣé Ramadan. Ìfaramọ́ ká máa jà.
kò fara mọ́ ká máa jà, kò fara mọ́ wá bàjẹ́.
Ìfaramọ́ wà bàjẹ́.
Ọwọ́ agbóbìnrin lẹ́sẹ̀ nínú àwẹ̀, obìnrin jòkó lé ọ lẹ́sẹ̀, ìwà àbàjẹ́.
Nínú àwẹ̀. Ìwà bàjẹ́.
Kò fara mọ́ ká máa tẹ fóònù kí fóònù. Ọwọ́ agbóbìnrin lọ́sàn-án àwẹ̀, ẹ ló máa ìdí asáwẹ̀ ń gbòwọ́ náà.
Lọ́sàn àwẹ̀. Àwẹ̀ ń gbòòrò náà.
Rárá, Rárá, àyẹ̀wò ní ń gbó. Ó dà jẹ́ n rí ọ fídíò call lòun náà bá gbé sí i pẹ̀lú kọ́nsẹ́ẹ̀tì lásán.
Àwọn ní
Ó ní ọ̀rí mi kódà wọ́n pa níbi àwẹ̀ gbòmídé.
kọ́ńtẹ́ẹ̀tì lásán. Ìta.
Ẹ̀mí èjì orí yín jọ burú.
Bẹ́ẹ̀ ni, ìta lọ wà ní ó yá wọ yàrá lọ.
Ó yà wọ yàrá lọ ká sọ̀rọ̀.
Ká sọ̀rọ̀.
Lòun náà wá, òun náà wá bẹ́ wulẹ̀ wá sùn lórí bẹ́ẹ̀ tí náà wá bẹ́ wulẹ̀. Àwọn méjì sùn bí ejò tí wọ́n náà tí òkú tán yẹn.
Ẹgbẹ́ wulẹ̀. Allah.
Àwọn à ń ṣe fídíò call nínú ààwẹ̀.
Nínú àwẹ̀.
Ah, orí wọn kò dáa rárá.
Orí wọn ò da rárá.
Orí yín ò pé. Ẹ̀yin tẹ́ bá ṣe bẹ́ẹ̀, orí yín ò pé.
Orí yín ò Orí yín ò pé.
Ó burú jáì fún yín, ayé yín burú. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ̀yin yàrá yín ní òhò.
Ẹ̀yàrá yín ní òhò.
Ìwà àbàjẹ́, ìwà tí ò bá mu, ìwà tálọ̀ wọn máa ṣépè léèyàn.
Ìwà àbàjẹ́, ìwà tí ò bá mu. Tí ó máa ṣépè léèyàn.
Ẹ sì lẹ́ẹ̀ gbà àwẹ̀.
Ẹlẹ́gbàwẹ̀.
Gbogbo ohun tí ò dáa lọ rìkọ́ọ̀dù sórí fóònù rẹ.
Bẹ́ẹ̀ ni.
Ní wo lábala lábala, ó lóun fi ń na àwẹ̀ láyà.
Ẹ̀
Ní wo la bí sì ń wo ní ìdílé mú gìrìrì, ní ìdílé mú gbogbo orí ibú ló yà á bẹ̀.
ìdílé mú. Bẹ́ẹ̀ ni. Nísìnyí wo ni náà ń gbé?
Èyí wájọ Kùránì,
Lẹ́yìn ìjọ Kùránì.
èyí jọ Kùránì,
Lẹ́yìn ìjọ Kùránì.
ó ní wọ́n gbé sọ́sùn.
Ẹ̀ ẹgbẹ́ sọ́sọ́.
هل تست شهرنا رمضان
Ó ní nbí wá léèrè, ǹjẹ́ ẹ tiẹ̀ ti múra kalẹ̀?
أو في غفلانا.
Ṣé ẹ ti múra kalẹ̀?
Ṣé ẹ múra kalẹ̀?
Oṣù àlùbáríkà tí ń bọ̀, ẹ ṣé ẹ múra kalẹ̀ fún?
Ṣé ẹ múra kalẹ̀ fún
Fatazawwadu fa inna khayra zadi taqwa. Ìbẹ̀rù Ọlọ́run ni ẹ pìrìpìà kalẹ̀ fáwẹ̀ yìí.
àwẹ̀ yìí?
Àmì ìfìjà sẹ́yìn wá sí.
Ìjà sẹ́yìn wá sí.
Kan bá ń gbọ́ wá sí lọ́wọ́.
Ń gbọ́ wá sí lọ́wọ́.
Àkànlọ́ máa ra gbó àtẹni tí ń tà á àtẹ̀yìn tẹ̀ ń múnú Ramadana ẹ kú palẹ̀ mọ́ òfò.
Ń lọ máa ra gbó. Ẹ kú palẹ̀ mọ́ òfò.
Wọ́n á pàgò, wọ́n á pàgò ọmọ ọlọ́kadà after 10 tá a bá parí wá sí, wọ́n á máa kọlù yàn, wọ́n á máa fà yàn lulẹ̀.
Wọ́n pa ìgò. Àwọn akọlù yìí.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Àwọn afàyàn lulẹ̀.
Níjọ́ tẹ́ ti ń ṣe kínní ìjọ Kìrìsìtẹ́nì káàkiri téèyàn tó lé ní 1 million lè wà ń bẹ̀ bóde tí rọ́mọ bú tí ó fọ̀kadà gbá yàn, mùsùlùmí lè máa ṣe bí wèrè.
Wọ́n máa ń ṣe bí wèrè.
Ẹ wá fi ìjà jíjà sínú àwẹ̀.
Sínú àwẹ̀.
Inú àwẹ̀ lẹ wá máa jà, ọdún jà ẹ fi sínú àwẹ̀.
Ẹ máa ń jà ọdún jà. Ẹ wá fi sínú àwẹ̀.
Ẹ̀yin tẹ́ rí náà rí ọ̀sán tẹ́ ẹ̀ sunkún balẹ̀ yóò ṣe bàjẹ́ tó.
Allahu Akbar.
Ẹ̀dọ́fà ẹ wá ń fi ọ̀sán yín ẹ fi ń pa Islam lẹ́kún,
Ọ̀dọ́. Ẹ fi ń palẹ́kún.
fi ń pa Islam lẹ́kún.
Ẹ fi ń pa Ìsìlámù lẹ́kún.
Wọ́n bá ń ṣe wáàsí káàkiri náà kó dúró lẹ́yìn àgbo, wọ́n máa mu gbó, wọ́n máa mu sìgá, ah, wọ́n máa mu pẹlẹbẹ.
Ó dùn lẹ́yìn àgbo. Wọ́n máa mu sìgá. Wọ́n mu pẹlẹbẹ.
Ìyá kan náà wá tàtẹ̀ ẹ̀rọ, wọ́n ti tu ọtí sábẹ́ rẹ̀. Ẹ̀yin nu Ọlọ́run.
Ẹ̀yin Ọlọ́run.
أو لم تزل في غفلة غفلانا.
Àbẹ́ ẹ̀ tí kò nu afọ́nufọ́ra tẹ́ ẹ wà ní, ẹ̀ tí ìmúra kalẹ̀ pé àwẹ̀ ti dé tán.
Ẹ̀ tí kú ò. Ẹ̀ tí múra kalẹ̀ pàwẹ́ ti dé.
Kálukú ẹ̀ ń lọ ògì, ẹ̀ ń lọ́rọ́, ìyẹn ráìsì wọn, ráìsì wọn.
Ẹ̀ ń lọ́rọ́.
Àní ẹ bẹ̀rù Ọlọ́run náà.
Àná ẹ bẹ̀rù Ọlọ́run náà.
Ìgbà táwọn èdè sà máa jẹ ní bá àti ẹ̀ jẹ́ òwe ní kìràkìtà àwẹ̀ dé o.
Àbí? Àwẹ̀ dé o.
Ẹ̀yin tẹ̀ ń tajà ẹ̀ máa fowó lé ní, ẹ fowó lé, ẹ fowó lé, ẹ gbowó ẹkún, ẹ rajà wàhálà padà.
Ẹ fowó lé. Ẹ̀ bẹ́ẹ̀ ni.
إن سنة موقظ
Iye tá ń lẹ̀ ẹ̀rọ tẹ́lẹ̀, àwọn fẹ́ ẹ̀dínwó náà fowó lé.
Wọ́n náà fowó lé.
Kí ló dé? Àwọn fẹ́ gbowó ọdún. Bí Ramadan balẹ̀ omi tẹ́ náwó sí.
Àbí?
Ń tẹ́ ẹ̀nà sí ti dúró dè yín ní tí ó ní ẹ̀yìn náà la padà.
Ó dúró dè yín. Ó ti yá.
لك عنكم نكمل شعبانا.
Ìgbà tí ó bá dọ̀là nísìn nǹkan tí wọ́n, kí ló dé tó ṣe pé oṣù yọnu lẹ̀ máa fowó lé nǹkan?
Nǹkan tí wọ́n fowó lé nǹkan.
Ẹ sì tá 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 náà gbèsè kúrò lọ́rùn yín.
Gbèsè kúrò lọ́rùn.
Ẹ̀yin tọ́lọ̀ ń bínú sí tẹ́ mọ̀.
Allah.
Kí lẹ̀ ń tà?
Kí lẹ̀ ń tà?
Kí lẹ̀ ń tà gan?
Kí lẹ̀ ń tà?
Oṣù tó yẹ kí nǹkan wálẹ̀, ẹ wá jí nǹkan máa wọ́n. Nǹkan ẹ ti mọ̀ pé dandan àwọn èèyàn mú kọ ògì ó wọ́n, dandan àwọn èèyàn ó ṣe àkàrà, èrè ó wọ́n, dandan àwọn èèyàn ó jẹ àmàlà ó wọ́n, gbogbo nǹkan wà wọ́n.
Ẹjọ́ máa wọ́n. Òkè wọ́n. Èrè wọ́n. Bẹ́ẹ̀ ni. Ẹ̀
Fóṣù kan owó tẹ bá pa ẹ lè sunkún rẹ fóṣù 11 tí ń bọ̀.
Allahu Akbar.
نقل فؤاد من الفواحش مقبلا.
Kódà èèyàn ọlọ́kadà à ń fura sí i.
Ẹ̀yọ́ à ń fura sí
Ẹ fẹ́ gbowó lé nínú oṣù Ramadan fún àti ń lọ wá sí.
wọ́n ti ń lọ wá sí.
Ọ lè gbé èèyàn méjì méjì pé ẹ wá lọ gbọ́ wá sí lọ́fẹ̀ẹ́.
Wọ́n lọ wá sí lọ́fẹ̀ẹ́.
Àwọn yẹn parí wá sí tán, wọ́n kàn lọ jà lẹ́mẹ̀ẹ́ wọn ẹ̀sán 500 yóò fún ọ.
Yóò fún ọ.
Àwọn bírèkì ni yóò máa jáde lójoojúmọ́, táyà ló sì máa lọ.
Bẹ́ẹ̀ ni. Báyìí ló máa lọ.
نقل فؤاد من الفواحش مقبلا.
Oṣù tó lọ ń pè lóṣù ìyọnu Tó yẹ kí kálukú ó máa dẹn tó wà lọ́wọ́ rẹ pé ẹja ara ó dẹ àwọn èèyàn.
Ẹjẹ́ ara dé àwọn èèyàn.
Ọlọ́run gan ṣe ẹ̀dẹ̀ fún àánú Ramadan.
Wàláì.
Ó ní àánú mi ó máa pọ̀. Ẹ̀ wá ṣàánú.
Ẹ wá ṣàánú.
Nǹkan wà wọ́n mílíkì ó wọ́n sí, bọ́ǹfìtà ó wọ́n sí, nǹkan sá wọ́n sí pé ẹ fẹ́ jèrè tẹ́ ẹ̀ jẹ́rí lóṣù kẹ́kẹ́ lè bá àsunkún tẹ́ ẹ̀ sùn rí lóṣù 11.
Mílíkì ó wọ̀n, kọ̀m̀pútà ó wọ̀n. Nǹkan ẹ jẹ̀rí. Àbí? Wọ́n tún bá débi òróró, wọn náà tún wọ́n sí.
Yóò tún láàsì òun gan lọ̀gá àti kọ̀ọ̀kan wọ̀n.
Allahu Akbar.
Kí ló ń sọ yìí?
Ọlọ́run jẹ́ àárín pẹ́.
Wọ́n ti kó pamọ́ tipẹ́.
Wọ́n ti kó pamọ́.
Mo tẹ́ ti kó pamọ́ tipẹ́. Ẹ̀ wá ń fowó lé díẹ̀díẹ̀.
Ẹ̀ fowó lé.
Inú yín ń dùn bí nǹkan ṣe wọ́n, ẹ̀yin ń yọ̀, nǹkan ń sunkún.
Ẹ̀yìn yọ̀, nǹkan sùn.
Ẹ kó jọ tán, kẹ́ kó jọ, kẹ́ wúru ọmọ tí ó bẹ̀rẹ̀ àárẹ̀.
Allahu Akbar.
نقل من الفواحش مقبلا شهر الصيام ودع
Tí wọ́n ń gbà bí wọ́n gbọ́. Wàlmírà kàlùfóhùsì wàlùkùsùmọ̀ wàlmírà. Inú Ramadan èyàn ń jiyàn fàǹfà ká máa tayò ta sí mi ẹ̀ gbọ́ fùkọ́ àwọn ọ̀rọ̀ gbàǹráyè ọ̀rọ̀ tí ò dá lẹ́nu kò dánú Ramadan.
Nínú Ramadan, ẹ̀yìn jiyàn. Tasi mi. Ọ̀rọ̀ tí ò dáa lè dáná Ramadan.
Ta sí mi, ta sí mi ọmọ arọ, ìwọ náà ta sí bí ọmọ olórí gbùngbùn, bàbá rẹ kówó jẹ ọmọ kẹ́gẹ́rẹ́ àgọ́ ta sí bí bàbá ẹlẹ́sẹ̀ kan.
Àwọn arọ, ọmọ bàbá, ọmọ bàbá ẹlẹ́sẹ̀ kan,
Ẹ wá ń jiyàn fàǹfà wá gbójú yín nínú àwẹ̀, wọ́n fi pèrún ẹ̀ dìde, ẹ̀ ń ṣe fàǹfà kẹ́ máa ṣe jàgídíjàgan, kẹ́ máa jiyàn.
ẹ̀ ń jiyàn. Ó gbó nínú àwẹ̀. Ẹ̀ ń ṣe fàǹfà.
Kí ni ẹ máa pè náà? Àríyànjiyàn.
Àríyànjiyàn.
Ẹ wá ń ṣe, ó wá fi dìjà, ẹ wá ń bú bàbá ara yín nídìí tí ò wúlò.
Ẹ̀ bàbá ara yín.
Ẹ̀ tó yẹ kẹ́ kiri mọ́ mọ́ṣáláṣí. Tí Nàìjíríà ò bá tiẹ̀ gbàwẹ̀ tó dáa rí, kì í ṣe bí tọdún ni tọ́lọ́ ń hàn lè mọ̀ lọ́wọ́ ẹ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Kò yẹ kó kọ ẹnìkan tí ò ní síríọ̀sì. Ẹ wo tọ́lọ́ ń fojú wá rí lójú àwọn kọ̀lọ̀kọ̀lọ̀.
Lójú àwọn kọ̀lọ̀kọ̀lọ̀.
Bẹ́ẹ̀ bá múlẹ̀ yìí 1.5 trillion, bẹ́ẹ̀ múlẹ̀ yìí $200 million.
Trillion
Ah, èé ṣe
dollar. Èsì
Nàìjíríà ló lówó jù lágbàáyé.
wàláì wàláì kò sí rọ́bẹ̀.
Bí ẹ ṣe kó tó náà lórí ẹnìkan, ẹ mọ̀ gbọ́ 16 trillion, 30 trillion, $500 million.
Wọ́n sì kó tó lórí ẹnìkan trillion, trillion dollars.
Ẹ gbọ́, wọ́n sì kó, kì í ṣe èèyàn kan ní ẹ mú, kì í ṣe èèyàn méjì, kì í ṣe èèyàn mẹ́ta.
Èsì kan, èsì méjì, èsì mẹ́ta. Ẹni ẹ̀fúra sínú àtẹnitẹ́ ìfura sínú wọn lè bá ń bẹ, làbá ń bẹ, làbá ń bẹ,
Lábàǹbẹ̀ lábàǹbẹ̀ àwọn tá àti ẹlẹ́rọ gan kàn mọ́ bẹ́ẹ̀.
àkàn wọn bẹ, àsọ̀tàn.
Síbẹ̀ Ọlọ́run ṣàánú wa ká fi àwẹ̀ tí kò mọ́ ká bọ́nú àgbákòta kò sí irọ́ ẹ̀ tí ń pìrìpì àkàlẹ̀.
Ọlọ́run ṣàánú wa. Nǹkan mọ́ ká bọ́ ń bẹ.
Ọmọge ṣe kunjú, ìdí ṣe kunjú lọ́sàn-án àwẹ̀ ó tọ́ jàǹbàkí, ẹnu wa pọ́n bí ẹnu ẹyẹ.
Tó jábọ̀ nínú àwẹ̀.
Èyí ní fi ń já ọkùnrin láwẹ̀.
Níjọ́kùnrin láwẹ̀.
Ẹ dákun ní ẹ̀gbọ́, ó wá kunjú, ó kunjú, ó wọṣọ tí pé kò dé dòdò nínú àwẹ̀, ó wọ ṣòkòtò fẹ́lẹ́fẹ́lẹ́ náà ọkùnrin náà ńlá wọn ẹ̀ ńlá já nàmà.
Okùn ojú. Èdè dodo.
Kí lẹ̀ ń wò lára ọmọ náà?
Ńlájà náà ńlẹ̀ ń wò, ńlẹ̀ ń wò.
Ẹ̀ ńlá ẹ̀ ń sùrùfẹ́ òfò, ẹ̀ ń sùrùfẹ́ wèrè, àwọn ọmọ rádaràdán lọ́sàn-án Ramadan báyìí ojoojúmọ́ ni wọ́n yìí nírun.
Ó fẹ́ rajà òfò nu. Ọmọ rádaràda.
Ẹ má nírun tẹ́ fi kú, ayé lẹ́ ti wọná lọ́run.
Ojoojúmọ́. Àbí? Ayé ti wọná lọ́rùn.
نقل
Ẹ ti rí orí ibú purọ́ mọ́ mo ọ̀fù sọ̀láàtì.
Wọn ò sọ láti. Ọgbọ̀n ọjọ́ lọ́ọ́ fi ń ṣe ni. Ó dárùn sí ọ láàrùn.
Tí Ramadan bá dé yóò change ọkọ, ó lè ní Rachel ló ń jẹ,
Ipò kọlọ̀. Bẹ́ẹ̀ ni, ó ṣe Mùsùlùmí.
ó ṣe mùsùlùmí nù. Kódà gan Kírísítẹ́nì gbọ́dọ̀ jẹ ní gbangba ta, Ọlọ́run kan tó gbà lójú,
Ọlọ́run tún gbà lójú.
torí Ọlọ́run fẹ́ ká tijú nínú Ramadan.
Bẹ́ẹ̀ ni.
Bọ́ọ̀ bá nírun ńkọ́, tó wàá nírun ńkọ́, ìgbà náà ńkọ́, ìwọ lọ̀kọ́ nírun láyé ni, tó fi gbé búrẹ́dì àtọbẹ̀ síta, tó ra kóòkì méjì sí, kí ló dé mo ọ́ọ̀fù sọ̀láàtì ṣé ìlọ fi ń pọ́n ará àdúgbò lójú, ebi rí ó pọ̀ lọ́jọ́ alẹ́.
Ọ̀ ní ìrùn kọ́. Àbí? Ọ̀rọ̀ kókì méjì sí. Ìbéèrè ó pọ̀ lọ́jọ́ alẹ́.
Ẹ ní tìjú gbọ́ lọ wí jèrè.
نقل الفؤاد من الفواحش مقبلا.
Ẹ sọ ojú yín níbi ìwòkuwò, ìkíláàsì ní túlálẹ̀ yín, àwẹ̀ òdójú yín, gbogbo fíìmù òsì lẹ́ ń wò, á sì báyìí ní fíìmù náà sọ̀rọ̀.
Níbi ìwòkuwò. Bẹ́ẹ̀ ni, àfọ̀mọ́. Èè dojú yìí. Lẹ́ ń wò. Á bọ̀ sọ̀rọ̀.
Ẹ gbọ́, èmi ò mọ Africa Magic mẹ́rin tó mọ̀ wọ́n rí. Fíìmù tí wọ́n bá ti ń kẹnu bẹnu tí wọ́n ń sùn léra wọn láyà, kọ́ mọ́ gbé sínú Ramadan, kí lè sẹ́wọ̀n náà bẹ̀rù Ọlọ́run.
Wọ́n gbé sínú Ramadan. Ó bẹ̀rù Ọlọ́run.
Àwa kan wà tá à ń gbàwẹ̀, ẹ tiẹ̀ fẹ́ kẹ́ pa TV ẹ má wò mọ́.
Ẹ má wò ó. Pàtí fìdí ọsí Alukurani.
Pàdé bẹ́ẹ̀ pàdé wọ́n gbé sí i, ẹ fẹ́ kẹ́ pàdé, ẹ yọ dìkódà yín kó ń bẹ̀, ẹ má wulẹ̀ wòran ajá náà mọ̀,
Pàdé, wọ́n gbé sí. Ẹ̀fẹ̀ kan pàdé. Ẹ̀yọ́ kù. Wọ́n wò tí ó kó wọ́.
ẹ má gbé sọ́sùn.
Ẹ̀ Ẹ wulẹ̀ gbé sọ́tún.
Change ẹ̀. Bí ẹni tó ní mọ́nì nígbà tó wo ohun tí ó wò tán. Bó o lọ wí jẹ.
نقل الفؤاد
Dọ́ọ̀sì ní mọ́nì òpùrọ́ ni ó.
من الفواحش مقبلا.
Jẹ̀mọ́.
شهر الصيام.
Ẹ lọ lóòdù sí àlìkírá. Ẹ lóòdù sí àwọn station tó jẹ́ títí Islam tẹ́wọ̀n gbọ́ Quran.
Islam. Tẹ́ ń gbọ́
Ibẹ̀ ni ẹ lọ, ẹ má mọ̀ wò ó kú wò mọ́. Gbogbo ọmọ gẹ́gẹ́ láwọn ṣe irọ́ tẹ́ ń tán sí tán lẹ̀ o. Sẹ́rù fíìmù náà máa gbé sí nínú àwẹ̀ kápẹ́ náà bẹ̀rù Ọlọ́run.
Ẹ̀pọ́n náà bá bẹ̀rù Ọlọ́run.
Ẹ́
شهر الصيام.
Kí lè ń wò lọ́sàn-án gan tẹ́ ẹ pé ti TV? Àwọn yòókù yìí ń bẹ ní mọ́sálásí.
Bẹ mọ́sálásí.
Wọ́n wà ní mihrab tí wọ́n ń pè Ọlọ́run ọba tààrà kọ́lọ́n lè yọ́nú sí wọn. Àmì àparí odidi Kùránì, wọ́n ń parí ẹ lọ́jọ́ mẹ́ta mẹ́ta, àmọ́ ń parí ẹ lọ́jọ́ méje méje, àmì ó sì kí ẹyọ kan náà fọ́gbọ̀n ọjọ́. Ọlọ́run ti gbà á, èwo ni wọ́n parí?
Èwo lọ parí? Èwo lọ parí?
وداوم الإحسان شهر الصيام وداوم الإحسان.
Al-ikhlasu huwa akíkọ́tù dín. Ìkíláàsì gangan ni pàápàá ẹ̀sìn.
Pàápàá ẹ̀sìn.
Gbogbo ẹ̀sìn tá à ń sìn, á lọ Mẹ́kà ni, á lọ Mọ̀dínà ni, èyí sì lọ Mẹ́kà kó ṣe eyín mẹ́rin. Ìkíláàsì ò sí fún ọmọ.
Èsì fún ọmọ.
Ah ah. Eyín mẹ́jọ.
Eyín mẹ́jọ. Oníkanníba.
Ó wá dé ló wá rẹ̀ ní sí ọmọ ọmọ ìyẹn bá rò pé ghost ló wọlé ni, ló bá họ pé mọ́mí ò rí báyìí kó tó kú òǹlé.
Orí báyìí o.
Eyín ṣe é di mẹ́jọ.
Ṣe di mẹ́jọ.
Ẹ̀dá eyín ṣe lè di mẹ́jọ. Ìkíláàsì ò sí mọ́ báwọn.
Oníkanníba àmọ́ yáàjì tó ń lọ láyé.
Ó wá ṣe eyín dórí mẹ́fà.
Ó sọ yín lórí mẹ́fà.
Ó ṣe gold, ó ṣe diamond, ó ṣe silver. Ah, torí kíni?
Ó sókè, ó tún sílẹ̀.
Ìyá èmi nílẹ̀.
Tó.
Èmi nílẹ̀ tí ń ṣe.
Tí ń ṣe.
Ìkíláàsì ni ò sí.
Àfọ̀mọ́ ni ò sí.
Ah, ah.
لله شهر الصوم.
Ìkíláàsì gangan huwa akíkọ́tù dín. Òun gangan ni pàápàá ẹ̀sìn.
Gangan ni pàápàá ẹ̀sìn.
Khalifa ní Kaduna, ìkíláàsì gangan gangan ẹ bá kí khalifa gbélé mọ̀ náà ẹ gbọ́, ìkíláàsì gangan ni pàápàá ẹ̀sìn.
Ni pàápàá ẹ̀sìn.
Ká sin Ọlọ́run gẹ́gẹ́ bó ṣe fẹ́ ní jẹ́ ìkíláàsì.
Oníjẹ́ níjà fọ̀ mọ́.
لله شهر الصوم إذ هو قائل.
Inna Allaha ta'ala la yanzuru ila ajsamikum. Olóòní wo ara yín tó gbẹ ká tó nú àwẹ̀ tẹ́ funfun tẹ́ funfun bí rọ òpùrọ́.
Òpùrọ́.
Kò ní wo.
Èè ní wo.
Wala ila suwarikum. Ọlọ́run ò ní wo àwòrán yín. Walakin yanzuru ila qulubikum. Ọlọ́run ó wo ọkàn yín tẹ̀ fi ń gba àwẹ̀.
Ọkàn yín tẹ́ fi Bó lẹ ṣe ń gbà á?
Bó lẹ ṣe ń gbà á? Ẹ ní lọ wọ́ọ́rọ́.
Ẹni lọ wọ́ọ́rọ́.
Ẹ gbà àwẹ̀. Egun yín sì lè bí egun kìnìún. Ẹ gbà àwẹ̀.
Ẹ gbà àwẹ̀.
Bẹ́ẹ̀ bá gbà àwẹ̀ dáadáa, yín yóò rọ̀ dúndún ni.
Bẹ́ẹ̀ni, yóò hàn lára rẹ̀.
Àwẹ̀.
Àwẹ̀.
Bísọ̀fì ti káàtó tó bá gba àwẹ̀ yóò sùn lẹ̀ ní ẹ̀ máa fà ni. Kì í kíyànjú àwẹ̀ ojú ló wà pọ́n.
الصوم لي.
Ọmọ farawé mufti kọ́mọ lọ jọ ìrọ̀ bó lọ wíjẹ.
وأنا الذي أجزي به.
Àbí èwo ni wọ aláwẹ̀ tó lọ gbàwẹ̀ gbogbo nǹkan tó dà lọ kó tán lójú ọ̀sán.
Kó tán.
Àwọn aláwẹ̀ àmàlà mẹ́fà ṣé ọ̀ jẹ́jú kun rẹ lọ ni?
Àbí èèyàn ṣe gba túwó kalẹ̀ látago 8 àárọ̀.
Yóò kàn ọ̀sìn lọ́wọ́ gbàwẹ̀ bó lọ wíjẹ rẹ.
لله شهر إذ هو قائل.
Ìwọ tínú rẹ ń dẹ́rù bàtọ̀ lọ gbàwẹ̀ kí lọ wá débẹ̀?
الصوم وأنا الذي أجزي به.
Kódà méje ń tẹ̀yìn aláàlí ò tún gbọdọ̀ pọ̀ jù nínú Ramadan. Ò gbọdọ̀ tó dípọ̀ gbàwẹ̀ kọ́ mu kùnú kankan kọ́ tún sáré já sáré gbé ọkọ̀ tún rò wọ́n tún sáré ro àmàlà fún ọ, wọ́n tún sáré jẹ ọkà dídágbóná ọwá ikùn rẹ wá ṣe bàkìtì ọ̀ lè rùkú mọ́ lásán mú ara fi ní ọ.
Àwọn ń yí ọ bí bọ́ọ̀lù.
Wọ́n ń wò wọ́n náà dìde lára ń nì ọ́ ntọ́lọ̀ fẹ́ kó sí ọ gan-an jẹ́ sí ọ.
Allahu Akbar.
Oúnjẹ díẹ̀ ti tó nú àwẹ̀.
Oúnjẹ díẹ̀.
Oúnjẹ òní kéèyàn máa rù ọkàn ní jẹ́ kéèyàn ó rù.
Ọkàn ni.
Bẹ́ẹ̀ bá ti gbàwẹ̀ tí ò bá rù kò dọ́kàn rẹ̀ ni.
Dọ́kàn rẹ̀. Dọ́kàn rẹ̀.
Kò dọ́kàn rẹ̀ ni.
Dọ́kàn rẹ̀ ni.
Ìwà àbàjẹ́ tá a rí ṣe ni máa jẹ́ àrù.
الصوم وأنا الذي أجزي به.
Bẹ́ẹ̀ bá wá gbà ẹ̀wọ̀n tí wọ́n máa gbàwẹ̀ ojú ọdún kan tẹ̀ ní mọ̀ bí Ramadan bá dé wọ́n sì rù.
Ẹ gbà. Wọ́n sì rù. Bẹ́ẹ̀ ni.
Wọn ò ní rù lóṣù yòókù o.
Onírù lóṣù yòókù.
Wọ́n sara bàǹkù.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ oṣù kan péré tó jẹ́ ti Ramadan yẹn, wọ́n wàá rù yányán.
Wọ́n rù yányán.
Kí ló fà á? Agbára ká máa rù ló wà nínú ẹ̀ ni.
Allahu akbar.
Ọlọ́run fọ̀ wá mọ́ ni.
Ọlọ́run fọ̀ wá mọ́ ni.
Ẹ gbọ́, ó yọ ẹ̀ṣẹ̀ kúrò lára wa, àwa di mímọ́.
Àdì mímọ́.
Òun náà ló jẹ́ ká máa rù.
Ló já máa rù.
الصوم وأنا الذي أجزي به.
Jàmáà wa, tá a bá gbààwẹ̀, ká jìnnà sí ríà.
Jàmáà wa. Tá a gbà wẹ̀.
Ẹ gbọ́, ká jìnnà sí wal abath, ìwà burúkú, ìwà tí ò dáa.
Ìwà tí ò dáa.
Ká jìnnà sí ìwà èérí, ìwà àdọ̀tí.
Ká jìnnà sí. Ìwà àdọ̀tí.
Ká jìnnà sí.
Ká jìnnà sí.
Ká máa bú yín. Bẹ́ẹ̀ bá sì bú yín, sọ fún pé ìní sọ ìm, èmi gbààwẹ̀ ní tèmi ní dọ̀ọ́lọ́.
Ní dọ́ọ̀lóhùn.
Bẹ́ẹ̀ kan bá bú ọ tó ṣàtàmọ̀ rẹ, tó fẹnu gún ọ, tó bú ọ, sọ pé ọ gbààwẹ̀ ní tiẹ̀.
Tó fẹnu gún Ọgbà wẹ̀ ń tiẹ̀.
Ìwọ mọ́tò máa fún lẹ́sìn mọ́, wèrè ó di méjì.
Wèrè ó di méjì báwọn.
لله شهر الصوم إذ هو قائل.
Ká sì jìnnà sí rìíyà nínú àwẹ̀.
Nínú àwẹ̀.
Ká jìnnà sí.
Ká jìnnà sí.
Àwa yẹn náà fi láàárọ̀ òní ẹ́ ká máa ṣe bí ẹni tí nǹkan ń ṣe.
Ẹni tí nǹkan ṣe.
Kárí mi nù.
Kárí mi nù. Kárí mi nù.
Kárí mi nù.
Kárí mi.
Ó wá jí ní sáàrì ní wàá hàn ó tó tí ò wọ́n pa sáàrì tó yẹn wá ń dilẹ̀ mú bí àtógún dé. Wọn lẹ́nu tá a bá jiyàn fún sáàrì, ká jí pẹ̀lú làákàyè, ká jí, kì í ṣe ká mú kú mọ̀, ká jẹ̀mọ́ wíńdò lásìkò tí Nàìjíríà ò fara rẹ̀, yóò rò pé wọ́n tó fẹ́ jí ìgbénu dé ni, yóò kú ni.
Yóò kú ni.
Àbí àtẹ̀yìn arọ́wà sí ẹ̀yin apèrún enírìíyá tẹ̀fẹ́ràn kárí mi, èyí tó ṣe ń tó lára ìyá òǹdí ọwẹ́ kọjẹ sàárì, kí ni láwọn ń ṣe fún ọ?
Ẹ̀yin arọ́ wà sí. Àbí alájà fàlájì ilẹ̀.
Fàlájì lọ́rùn lẹ̀, kí ni láwọn ń ṣe?
Sáláwọn ń jà ní.
Ṣé láwọn ń dì mú ni?
Àbí.
Sàárì ó bọ́ ọmọ yẹn lọ́wọ́, ẹ̀ fira yín lẹ́yìn ẹsẹ̀ ń tó ẹlẹ́ẹ̀kẹ́ ló lẹ fẹ́ ṣe kí n tiẹ̀.
Tiẹ̀.
Bí ìyàwó rẹ bá bínú kọ̀ ọ́, mọ̀ wulẹ̀ yọjú wọlé ńlé.
شهر السلامة
Àbí ìyàwó rẹ kọ́ ni fa.
قد أتى يا قومنا.
Èèdà eyín wọn ò dáa.
Eléyìí ò dáa.
Ọ̀rọ̀kọ̀rọ̀ náà tún ni.
Ọ̀rọ̀kọ̀rọ̀ ni.
Ẹ lọ wẹ̀, ẹ wẹ̀, kí ni aláwọ̀ ń ṣe fún ọ?
Àbí.
Pèrún lásán.
Pèrún.
Ẹ bá ní kẹsàn tó dẹ kí bọ̀ kẹ́ máa gbọ́ Quran káàdà àdúgbò lè máa jí díẹ̀ díẹ̀, kì í ṣe kọ́ bugbe bí wèrè, kì í ṣe kọ́ bugbe bí wèrè. Rìyáwó tún ni ẹ̀yin tẹ́ ti sínú láti lé ẹ wà dé mọ́ṣáláṣí ẹ̀ ní pèrún bọ̀rọ̀ ìyẹn fáwọn apèrún rọ ìmúnáfìkì, òun ó ti jọ̀gẹ̀dẹ̀, yóò wá káwọlé kìíní báyìí. Ẹ pèrún bí ò bá rà yẹ pèrún tí.
Ẹlòmíì ó pè é.
Bóòrùn bá ti wọ̀ náà ní àsínú, èwo nìka tó dúró, òun ti lọ lẹ́wọ̀n lọ́nà ti bú ọ̀gẹ̀dẹ̀ jẹ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló mẹ́ni ó sẹ́rẹ́ àdúgbò tó fẹ́ jẹ níyà.
شهر السلامة قد أتى يا قومنا.
Tó bá ti lè káwọ́ lé ní tásìkò tó ẹlòmíì ò bẹ̀ kó pèrún.
Ó pèrún.
Ẹ gbọ́, ìmáàmù ni wọn bá dù, wọn máa du arọ́ wá sí ẹ pé mọ́ láà.
Ẹ pè mọ́ lára.
Ó ti mú kọ́kọ́rọ́ bákan lé o.
Bẹ́ẹ̀ni.
Ó wá káwọ́ lé ní yóò wá sí báyìí, arọ́ wá sí ẹkùn yóò wá sí ẹ.
صوموا.
Mùnáfìkì ẹ̀sìn.
فإن جزاءه موفور.
Wọ́n ní fák lọ́nà tá a tún sá fún náà ni wàá pò kí.
Ó ní wá pò kí.
Ìwà pò kí.
Ìwà pò kí. Kásá fún un.
Ká sá fún.
Kásá fún un.
Ọlọ́gbàwẹ̀ lóòótọ́, gbogbo tí wọ́n á dá ọkọ̀ Ọlọ́run sí tó fi dọ́gbàwẹ̀ ọ̀lọ́bì kankan.
Ọ̀lọ́bì kankan.
Ọ̀kírun ọ̀sìn pa.
Ọ̀kírun ọ̀sìn pa.
Èé ṣe.
Èsì.
وبه يزيد مؤمنون مقامة.
N lè mọ̀ sọ yìí lọ́dọọdún, mo tún sọ ayò títa nifak ni.
Pòkì ni.
Ìsepò kí ìsọlọ̀ ni.
Ṣe pòkì sọ́lọ́ ni.
Bẹ́ẹ̀ bá níbi tẹ́ ẹ̀ ti máa kóra yín jọ lóòótọ́, ẹ pa àfà kó máa dá yín lẹ́kọ̀ọ́.
Ọ̀dà yín lẹ́kọ̀ọ́.
Ẹ tẹ́ ní ẹ ṣàdúrà ń bẹ̀ kẹ́ dìde, ṣàdúrà yín ti gbà tán ni.
Ó ti gbà tán ni.
Tẹ́ ń lọ fọn ọpọ́n ayò. Àtẹ̀yìn tó ṣe pé lẹ́yìn ìsinu lẹ́ẹ̀ máa sí ilé ọtí tó ti di 5:30, wọ́n ti máa fọ àga torí àwọn tí ó mú kọ́ tán tó tún wá mutí lé.
Tó wọn ba àwẹ̀ wọn jẹ́.
Wọ́n mú ọtí lé.
Wọ́n mú ọtí lé.
Wọ́n mú ọtí lé ẹ̀kọ́. Gbogbo ẹ̀yẹn ojú rin yóò wá kún fèéfì, ẹrù pọ́nà fẹ́ pa ayé rẹ ni fún àwọn tó lọ fagbó, àwọn tó lọ fagbó lẹ́yìn ìsinu.
Bí wọ́n bá jẹ sàrí tí wọ́n fa sìgá lé, wọn ò gbádùn ayé.
Gbádùn ayé.
Wọ́n máa ṣe hẹ́gẹ́hẹ́gẹ́ lójú ọ̀sán. Bó o lọ wí jèrè.
وبه يزيد المؤمنون مقامة.
Bí ìbáṣepọ̀ náà wọ́n lè yọgi kó máa nà yín.
Kó máa nà yín.
Ìbá ti bínú nà yín pa torí ẹ̀ ń bí Ọlọ́run nínú.
Bí Ọlọ́run ọba.
Ẹ̀yin lẹ gbàwẹ̀, ẹ̀ tó ń fa sìgá.
Ń fa sìgá.
Ẹ dẹ́kun, ibi tọ́rọ̀ Nàìjíríà dàrú rè yìí, ṣé igbó ló kàn?
Ṣé gbóló kàn?
Àmọ́ ṣá, ẹ wà responsible, ẹ tọ́mọ, ẹ tọ́yàwó, ẹ ráyé ara yín gan tọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe ní rówó ṣèbàjẹ́. Ẹ tí bá ń rówó sí ní tó da láyé kò ní rántí àti fagbó.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn tí ó dákẹ́nu ẹ, lẹ́yìn tí ó sanwó skul ọmọ.
Tó sanwó iléèwé ọmọ.
Ṣe ní ọ̀rọ̀ àyè mú gbó sì tẹ̀ mú?
Ìrọ̀ ìmúgbó.
Ẹ sanwó, ẹ kàn tú ọmọ lẹ̀ bí ọmọ ajá.
Ọmọ ajá.
Mọ́tò àti ọmọ ẹlòmíì pa ọmọ ẹlòmíì àbọ̀ sínú tọ́lẹ̀tì akúdànù, èmi àbọ̀nù kànga akúdànù, kò sì ní ronú because ní tí ó fi ronú ti mú gbó, orí rẹ ti dàrú.
Bẹ́ẹ̀ni. Yóò sọ wá fa kan tó gbó ẹ̀rín ni.
Igbó ilẹ̀ tí wọ́n á ń fà, igbó ilẹ̀ ó wá wu ọmọ rẹ tó kú sínú kànga ọ̀tẹ̀ yọ ní sọ́ọ̀rì, kádàrá tiẹ̀ nìyẹn.
Kádàrá tiẹ̀ nìyẹn. Àfáà ń bi pé kí ló dé tó wá túbọ̀ wá fa oní dáadáa náà ni.
Dáadáa ni.
Dáadáa ni.
Ó ti mú gbó.
Ah, kò sí nítòsí mọ́.
Tíyẹn bá gbà ìgbà tí ó bá di ọjọ́ 10, ẹ rí i pé aláwẹ̀ ni.
Ẹ ti rí lára rẹ.
Yóò mọ̀ fúnrọ ni.
Yóò mọ fúnrọ ni.
Ẹ̀sìn yóò mọ̀ kú lára ẹ̀.
Ẹ̀sẹ̀ yóò mọ kúrò lára ẹ̀.
Ẹ wá lọ ra igbó, ẹ wá ẹ rẹ igbó sómi.
Ẹrẹ sómi.
Èyí rẹ ó tó wá tó àṣà kan tó gba ọ̀dọ́ wa bí tí ò dáa. Tí wọ́n bá ń la sámú, wọ́n wá wo agbádá bá wọn tó ya.
Bẹ́ẹ̀ tó yà.
Wọ́n wá dé fìlà bíi fìlà ẹni tí wọ́n fẹ́ lẹ́kọ̀ọ́ nùlù. Wọ́n wá wà kísà, wọ́n wá fà kísà wé láwà ní. Sọ fẹ́ kọ́ lọ́hùn gbé ọ̀ǹdẹ́ bá ń jọ́ àlè kìámọ̀.
Allahu Akbar.
Sọ lè lọlé àná bá wọn àmútẹ̀sùbà, èyí ó rí bí nàdànàdà wọn àmú yín lọ́wọ́.
Gèdè.
Ẹ̀ ń fọlọ́run sawẹ́wà, ẹ̀ sì ẹ̀sìn.
Ẹ sì ẹ̀sìn.
Gbọ́dọ̀ ayé yín dáadé kẹ́tọ́ máa béèrè bínú Ọlọ́run.
Àbí?
Bẹ́ẹ̀ lè gbogbo àwọn ọmọge ẹ̀ máa tarọ́ lẹ́yìn lẹ́sẹ̀ mọ́sálásí.
Ẹsẹ̀ mọ́sálásí.
Ẹ̀ máa ta kùnú, ẹ̀ máa ta nǹkan kan. Wọ́n pèrò ásámú ẹ̀ ní dìde, wọ́n pè mọ́ gíríbì ẹ̀ ní dìde. Kò sí discipline fẹ́yìn nínú mọ́sálásí. Ẹ̀ ẹ̀ kó wájú mọ́sálásí ni.
Ẹ dé.
Wájú mọ́sálásí sí supermarket. Àwọn ọ̀dọ́ wa ti bẹ, àwọn tí wọ́n fẹ́ sínú nù, wọ́n máa fọ́ tán aláyà. Ọ̀yá ta kùnú fún wa.
Nítorí sínú tiẹ̀ nù.
Ní tí ó fi sínú nù. Kò wá sẹ́ni tó lè lé ẹ̀ dànù lásìkò tó ń pèrún lọ́wọ́.
Tí ó lé àwọn wèrè.
Wọ́n máa pèrún, wọ́n máa pariwo lásìkò àsámù, wọn ní jẹ́ gbọ́n tí wọ́n ń kí àti ẹ̀ wá máa rú àṣà tó dáyé. Tí wọ́n bá sì rẹ́ni tó fẹ́ kọ̀rẹ́ tí wọ́n wá ní tiẹ̀ le jù. Irú tí ń wí ní sí wọ́n ní tèmi lè, tèmi wo ló lè, ayé mi dẹ̀ ju tiẹ̀ lọ. Ìwọ láyé rẹ lè.
Wọ́n láyé rẹ lè.
Èmi ló lè láyé mi, ń jẹ tó wù mí, wọn tó wù mí.
Àbí? Wọ́n la fẹ́ kó dáa fún.
Bí wọ́n ní Nàìjíríà wa lè, sáwọn kan bẹ tọ́lọ̀ ní yọ ọ́ lẹ́ńbẹ̀ ni.
Àbí?
Ìwọ ló mọ̀ lé fún wa, ìwọ náà fẹ́ kọ́ lé kú.
Àfẹ́ kó lè kú.
Kí ọmọ jẹ ọdọ jáde kìámọ̀. Láfi ń pariwo.
La fi ń pariwo.
N táwọn ọ̀dọ́ ń dán wò. Ẹ ní tá a pariwo àsìtán ni.
Ta pariwo àsìtán.
Táwọn ọmọ àlè jẹ́nu mọ̀ lọ lé wọ́ọ́rọ́. Ẹ̀ kó sì mọ fọ́ ìgò ní títì lọ́ọ̀kan bẹ́ẹ̀ o.
Fọ́gò. Wọ́n fọ́gò.
Àmọ́ lọ́dún ni wọ́n jẹ́ serú ẹ. Mo ti lọ complain wọn kalẹ̀, mo ti lọ fẹjọ́ wọn sùn.
Bẹ́ẹ̀ni.
Mo lọ wí jèrè.
وبه يزيد المؤمنون مقامة.
Gbogbo ẹ̀yin olórí ọ̀dọ́ àdúgbò yìí, wọ́n sáfù yín níwèé látọ̀lá lọ.
Bẹ́ẹ̀ni.
Pé tí nǹkan bá irú túmú ẹ̀yin nìkan wá mú.
Ẹnìkan wá mú.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run bẹ yẹn wà, ìjọba wà.
Ìjọba ń bẹ.
Gbogbo ẹ̀ la ní lọ́wọ́.
وتزيد فيهم بهجة وحبور.
Ẹ wàá ràn ọmọ kọ́mọ.
Ọmọ kọ́ ma.
Nínú àwẹ̀.
Nínú àwẹ̀.
Wọ́n ní kò dá kí ẹ mọ̀ wà bàjẹ́ nínú àwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àá. Arábìnrin kan bẹ́ẹ̀ tí ì ṣe Mùsùlùmí.
Ṣe Mùsùlùmí.
La ilaha illallah. Ẹ wọ Ọlọ́run bí tọ́lọ́ fẹ́ràn wa dé. Ramadana wa dé. Ọmọ rẹ wá ń jẹ nínú ọjà. Kì í ṣe Mùsùlùmí fa, ó kàn fọ́ ọmọ rẹ létí ni.
Allahu Akbar.
Wọ́n ní kí ló dé?
Kí ló dé?
Ó ní sí ọmọ kan Mùsùlùmí ń gbàwẹ̀ lọ́wọ́. Kò wá gbé síkọ̀rọ̀ kó jẹun. Ọlọ́run ní fún un tó ṣe mo yọ́nú sí ọ. Àṣẹ pé ọtí ẹ̀ pọ́n oṣù mi lé, mo pọ́n wọn náà lé padà. Ọmọ rẹ ń jẹun lọ́sàn-án.
Lọ́sàn-án.
Tí ì ṣe Mùsùlùmí, ó wá fọ́ ọmọ ní etí.
Ó fọ́ ní etí.
Ó ní tó ṣe pọ̀. Àwọn Mùsùlùmí ń gbàwẹ̀ lọ́wọ́. Ìwọ ọmọ náà lọ wí, ọba tíjú wọn kọ́ tíjú Ọlọ́run.
Tíjú Ọlọ́run.
Ọlọ́run lèmi náà lọ kà síbà, mo kàwọ́ náà sí padà.
Àwọn náà sí padà.
Kátó wẹ̀yìn tẹ́ jẹ́ Mùsùlùmí tẹ́ kọ́ lọ́n sí.
Bẹ́ẹ̀ kọ́ Ọlọ́run ọba sí.
Ẹ bá ń ká sámú lọ́wọ́, nàkó gbé téèpù kọ́rùn. Wọn wà ní wọṣọ yóò kú níka, wọn máa jó, wọn máa jó.
Ọlọ́run ò jọ yín lójú. Bó ní kà náà sí rí. Ìdíwò ló fa ṣòkòtò ẹ̀ wálẹ̀ àsán fo. Gàngàn bú ló yọ gbogbo ẹ̀ títí. Bó lọ wí jẹ́.
شهر تلين بمجيئه.
Ẹ gbọ́. Wàlíkàzìbù lára tí a gbọ́dọ̀ fọra mọ́kùn bẹ́ẹ̀ ni rọ́.
Òní irọ́.
Ẹlòmíà máa purọ́ nínú àwẹ̀ jù.
Àwọn parọ́ nú àwẹ̀ jù. Wọ́n pa irọ́.
Ó purọ́ fá ọmọ ní dádì ẹ̀ dákun bẹ́ẹ̀ tí mo sọ nù.
Ètúndé.
Asájà jẹ́ ní tàbá rí. Purọ́.
Òpùrọ́.
Àtẹ̀yìn obìnrin tẹ̀ lọ wá sí.
Tẹ́ ẹ lọ wá sí.
Tẹ́ dé nílé tàwa tẹ́ wà lọ bọ́kọ yín. Wá sí òní dùn kí ó dá kí ni mọ́mú sọ bẹ́ẹ̀.
Kí náà sọ?
Kò mọ̀ pọ́kọ náà wá ọkọ ní kí ni ẹ sọ.
Kí náà sọ?
Wà ní gbogbo wá sí ẹ máa ń sọ náà ní ẹ sọ. Òpùrọ́ ni ọ̀ láwẹ̀.
Ọ̀làwẹ̀.
Ọ̀ láwẹ̀ torọ́ òde wá sí. Àtẹ̀yìn ọmọge tẹ̀ ní lọ wá sí. Tí wọ́n ti gbọ́ tá à ń múra rábà náà bí tí wọ́n ti ń fún ọ̀dẹ́yìn yóò ti sáré jáde fòkì ń lọ lẹ́nu àní wá sí òní kíra ó tọ́ra ó sì tọ́ra fún ọ.
Ìtọ́ra.
Ó tọ́ra mi tó rura rẹ lọ ọmọ náà.
شهر تلين قلوبنا بمجيئه.
Àbí ọkùnrin tó kó ń wá sí tó wá lọ sunlé obìn àwọn ń wọ kánísáàrì.
Ó ló lọ sọ ilé ìwòsàn.
Rárá, ó sùn lọ ní tí mọ́ṣáláṣí bíi nínú àwẹ̀ ilé obìn ló lọ sùn. Àwọn àwa wa ẹ dákun àárí mo ní ẹ̀yà wà dáadáa ọ̀dọ̀ tèmi kó wà. Èsì dé wà sí ọ̀nà.
Látẹ̀yìn wá sí dísàárì.
Àwọn ń wá ká ó wá délé láàárọ̀ ó wá lọ so omi kọ́rùn ó lòún gbomi ọ gbomi mùnáfìkì ni ọ.
Wọ́n wá kiri.
وبه تلين قلوبنا بمجيئه.
Mo ṣí ọ̀pọ̀ jẹ́sẹ̀ irú ẹ̀ mọ́ báyìí nísìn.
وتطيب
Ń ní olú ọkọ̀ jà kádàrá rẹ̀.
أمورنا وصدور.
Àwọn àti Yorùbá níbi tí lọ lé jẹ̀mọ́.
أهلا بشهر لا يقاس بأشهر. شهر السلام وشهر كل أمان.
Oṣù ọ̀là ló dé, oṣù ọ̀là ló dé yìí o.
Lóde yìí, oṣù ọ̀la.
Gbogbo tá a máa rò lẹ́mìí kúlò àmọ́ ní pé Ọlọ́run fẹ́ nǹkan báyìí tọ́lọ́ wọn sì fún ọ lójú ẹsẹ̀ oṣù rẹ̀ lóde.
Fẹ́ nǹkan báyìí. Oṣù rẹ̀ lóde yìí.
Tẹ́ ẹ bá máa lò.
Bàbá máa lò.
Tẹ́yìn ọ̀dọ́ bá máa lò àtẹ̀yìn àgbàlagbà.
Tẹ̀yìn àgbàlagbà.
Kí lẹ́yìn ìyá náà wá débi nàmímọ̀ òfófó.
Òfófó.
Ẹ̀yin àgbàlagbà tẹ́ ń sọ òfófó káàkiri.
Òfófó kiri.
Àtẹ̀ ìtìlẹ̀ gbàwẹ̀.
Tẹ́lẹ̀ gbà wẹ̀.
Ìwọ lọ́rọ́ kọ tí yẹn kásẹ̀ léra wọn kí ni tiẹ̀? Kí ni tiẹ̀? Kí ló ń wá ká lóru?
Kí ló ń wá?
Èyí wà sí ọ nílọ àfọ̀rọ̀lọ́rọ̀ sísọ.
Ọ̀rọ̀ lọ́rọ̀.
Àti baálé ilé wọ́n máa jòkó káàkiri agboolé níbi tí ẹgbẹ́ wọn ti ń bẹ ní wàásí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́dẹ̀ tí wọ́n wà wà gbádá láì wọ́n pa.
Láì wọ́n kankan.
Wọ́n sàṣẹ para lábẹ́ igi wọ́n máa káàkiri agboolé wọ́n máa taná káàkiri láì ṣọdẹ. Wọ́n sínú tánu kan mọ́ sórí ibú lẹ́yìn àsámúlòkù.
Àsámú.
Òfófó alọ́jòkó tó obìnrin tí ò mọ̀ rí obìnrin tí ì ṣe tiẹ̀ ọ̀rọ̀ tó kan tí ó kàn ẹ̀yàn ṣe bóbìnrin dọ̀wọ́n kìn láì ṣe ìyàwó ilé rẹ̀.
Láì ṣe ìyàwó ilé rẹ̀.
Ah, mo éètì wà láyé mi kíyàn lọ jòkó tóbi obìnrin olóbìnrin àwọn àjọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ kí lẹ̀ ń sọ?
Lọ jòkó tó. Obìnrin olóbìnrin. Kí lẹ̀ ń sọ?
Aláìlẹ́kọ̀ọ́.
Ìyẹn jẹ́
Ọkọ rẹ̀ náà wọlé ó ní ẹkú ọ̀rọ̀ ó wọlé lọ sùn dìndìnrìn.
Wèrè.
Kò mú odó kó fi sí lẹ́yìn ọ̀rùn kankan.
Kó sẹ́ lódó.
أهلا بشهر
Dìndìnrìn dìndìnrìn wọ́n wá fẹ̀gbẹ́ tẹ̀gbẹ́ pẹ̀lú ìyàwó rẹ̀.
Ìyàwó rẹ̀.
Wọ́n á ní tí o ẹkú mọ̀ràn.
Ẹ̀ ń sọ̀rọ̀.
Mo fẹ́ lọ mú kọ́ tí mo mú kù mo tá sámúdé nù ó wá wọlé ó sì fìlà àrámúlẹ̀ wọ́n sì ń bá ìyàwó rẹ̀ rojọ́ ọ̀wọ́ bíi tí nǹkan dá kọ́kọ́ fi nǹkan léwe lámújẹ. Aláìníláàká ẹ̀ mọ́ ẹ má tó jẹ kó má fọ̀ fẹ́ gé.
أهلا شهر لا يقاس بأشهر.
Tọ́wọ́ ti di pa àgbàwẹ̀ níjọ́ Monday tí ẹ ń sọ yìí o níjọ́ náà la bẹ̀rẹ̀ wá sí.
Ìjọ náà la bẹ̀rẹ̀ wá sí.
Ẹ ti mọ̀ pẹ̀lú ògo Ọlọ́run ni o.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú ògo
Ìṣe tí a nù àwa waste àsìkò tí a yóò bẹ̀rẹ̀ wá sí inú àwẹ̀ àwẹ̀ wá di 20.
Bẹ́ẹ̀ni. Orí ọdọ̀gún.
Ó bá tún ṣe méjì ó dàsẹ̀ láti kọ́ ní ìlọ́tún lá o.
هيا نرحب
Ẹ jẹ́ àjọ kì í.
هيا نرحب بالسلام بشهرنا.
Ẹ jẹ́ kí oṣù yẹn dákun.
شهر لأمتي مصطفى العدناني.
Oṣù Ànábì Muhammad.
يتنزل الأملاك
Lóyún bá Ànábì ọlọ́mọdé aṣòfò.
في تشرقا.
Ọmọdé máa bọ́lẹ̀, wọ́n máa bọ́lẹ̀, wọ́n máa la ilaha illallah.
بحب بالفضل والغفران.
Tí wọ́n bá ti lè bọ́lẹ̀ báyìí, nǹkan méjì ni wọ́n mú wá fún wa. Wọ́n gbé ọlá fún wa àti àforíjì.
Àtàforíjì.
Ah, Ọlọ́run Ọlọ́run mà Jósù yóò sojú ẹ̀mí wa.
غلقت به النيران عند مجيئه.
Bóṣù yìí bá ti dé, gbogbo ilẹ̀kùn náà ni wọ́n ti pa.
فتحت به أبواب كل جنان.
Gbogbo ilẹ̀kùn àlìjẹ́nà ni wọ́n sì fún wa. Ẹ̀sìn àmín.
أكثر به طول التهجد دائما.
Tóṣù yìí bá dé, ẹ jẹ́ kí gbìyànjú yín ó pọ̀ tahajjud. Ẹ mọ yẹn náfìlẹ̀, ẹ mọ tìláwà ń bẹ̀ jẹ́ ó pọ̀ gan tààrà. Torí pé oṣù yìí kó tó wọ́ tó dọdún tí ń bọ̀, oṣù kan yìí náà ni ẹ lò dáadáa.
وتلاوة القرآن في الأحيان.
Ẹ mọ tìláwà Kùránì, ẹ mọ ké tààrà.
Ké tààrà.
Ń lẹ̀ yẹn ọmọ ké gbọ́ ẹ gbọ́ Kùránì mẹ́ta lẹ́ mọ ké lójúmọ́, àárọ̀, ọ̀sán àtàlẹ́, everyday. Bó lọ wí jèrè.
والصوم لله العلي وجزاؤه.
Ẹ̀yin àfọwọ́n ẹ mójútó ẹ bó lọ wí.
عند العزيز الواحد المنان.
Èyí táyì ń ké lónìí ń lẹ́ẹ̀fì pìtàn lọ́la tó bá dáa fún yín. Pé à ń gbà wà ń lè ké Kùránì odidi mẹ́ta là á máa ké, mẹ́ta là á máa ké.
Mẹ́ta la máa ké.
Mẹ́ta ẹ̀yin ní báwí, ẹ̀yin ọmọ ilé kéwú sọ gbọ́ Fúlàní àbọ̀ gbọ́.
أكثر به طول التهجد دائما.
Ẹ̀yin àfọwọ́n ẹ̀sìn gbọ́, kò sọ́lùdé fún ọ nínú àwẹ̀, ẹnìkan ò gbọ́dọ̀ lọlé.
Ẹnìkan gbọ́dọ̀ lọlé.
Ẹ ti ẹ gbọ́, ẹ ti kọ́.
Bẹ́ẹ̀ni.
Kò sọ́mọ tó gbọ́dọ̀ lọlé nù yín. Etí ìyá rẹ bá pè é ní mo ní ẹ gbọ́dọ̀ wá. Kò sí ọmọ àsìkò tẹ́ ẹ mọ kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́ yín nù. Àsìkò tẹ́ ẹ ráàyè bẹ́ lọ́hùn, ẹnìkan ò gbọ́dọ̀ lọlé nù yín. Tá a fa yín bá sọ, mo ti wá sọ di àṣẹ láti sìn lọ.
Bẹ́ẹ̀ni, àṣẹ́gun.
Mọ fóònù wa ní gbé kọ́ọ̀lù òbí rẹ bó lọ wí jèrè.
وتلاوة
Má sì dọ́gbọ́n kó rẹ̀ ọ́ Abdulsalam bẹ́lẹ̀ bó lọ wí jèrè.
القرآن في الأحيان.
Ẹnìkan gbọ́dọ̀ dọ́gbọ́n kó rẹ̀ kó lè bá a lọlé.
Kó lè bá lọlé.
Àtọ́jú ẹ̀ tọ́lá náà ń tọ́jú tí a tàbí.
Tọ́jú tí a tàbí.
والصوم لله العلي وجزاؤه عند العزيز الواحد المنان.
Jàmáà wa, tó bá ní jáde kìyàmà, àwọn mẹ́ta ó ṣẹ̀sín lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ á wà nù wọn.
آمين.
Bó lọ wí.
أهلا بشهر لا يقاس بأشهر.
Bẹ́ẹ̀ni.
شهر السلام وشهر كل أمان.
Tó bá ní jáde kìyàmà, Ọlọ́run ní kí wọ́n mú ọkùnrin kan wá tó jagun tó kú sójú ogun.
Tó kú sójú ogun.
Tí ìṣogun kékeré tó sàṣẹ́ ẹ̀jẹ̀.
Tí ìṣogun kékeré. Tó sàṣẹ́ ẹ̀jẹ̀.
Ọlọ́run wà ní ọmọ jagun síbi tèmi díẹ̀, ọmọ gbìyànjú.
Ọmọ gbìyànjú.
Mo fẹ́ san ọ́ lẹ́san, àlìjẹ́nà ni ọmọ lọ.
Àlìjánnà ni ọmọ lọ.
Ìdẹ̀kùn bẹ̀ ní.
Ìdẹ̀kùn bẹ̀.
Ọlọ́run wà ní ìjọ ọmọ tí wọ́n ṣe ọ́ lẹ́san, wọ́n san ọ́ lẹ́san.
Ìjọ ọmọ.
Yóò ní, ah, ọ̀sìn ní san mí lẹ́san yẹn. Ah, ah. Torí tiẹ̀ náà ṣe pa mí.
Torí tiẹ̀ náà ṣe pa mí.
Mo jagun torí tiẹ̀ gan náà fi dẹ̀jẹ̀ mí lọ́lọ́run.
Kì í ṣe èèyàn.
Torí tèmi kọ́ fi jagun.
Torí tèmi kọ́.
N tó jẹ́ ọlọ́ jagun torí nǹkan méjì ni. Kó lè máa yìn ọ̀pọ̀ ọmọ idà fì dáadáa.
Nǹkan méjì. Ọ̀pọ̀ ọmọ ogun.
Àti kó lè rí nǹkan kó lójú ogun ni. Mo ṣàánú rẹ̀, mo fi náà làlìjẹ́ náà, mo ti tú àníyàn rẹ̀ wò. Ẹ mú padà ní ó máa lọ́nu náà.
Ẹni wọn lọ nù náà. Allahu Akbar.
Èmi lọ ń sakọ́ sí pèsè rẹ gbé wà lìjẹ́ náà. Èmi.
Sakọ́ sí.
Ẹ má sàkọ́kọ́ ẹ gbà wẹ̀ kọ́ lọ́ mọ́ ku àwẹ̀ yín dànù.
Allahu Akbar.
غلقت به النيران عند مجيئه.
Ee. Ee.
بحب بالفضل والغفران.
Ọlọ́run ní tó fẹ́ kí wọ́n sọ kọ́dí kí làwọn ti sọ.
Wọ́n ti sọ, wọ́n ti sọ.
Wọ́n ti yìn ọ́ pọ̀ lè jagun.
Wọ́n ti yìn ọ́.
Kí ló tún kù mọ́?
Kí ló tún kù mọ́? Kí ló kù?
Máa lọ, ẹ mú un padà, ẹ lọ fi sínú iná.
Ẹ̀san ayé lọ
Dákun, má gbàwẹ̀ nítorí kan lè pé ọ̀já àwẹ̀ rẹ rí, gbà nítorí kan lè rí ìyọ́nú Ọlọ́run ni.
Olùbárí yọnu Ọlọ́run ni. Ọlọ́run ni ó gbé.
فتحت به أبواب كل جنان.
Wí.
فتحت به أبواب كل جنان.
Wa rajulun ta'allama al-ilma wa 'allamahu. Wọ́n tún wá lọ mú ọkùnrin kan wá tó náà wá ìmọ̀ tó rí wa 'allamahu, ó tún wá kọ́ yàn.
Ó tún wá kọ́ yàn.
Wọ́n mú náà déwájú Ọlọ́run.
هيا نرحب
Wa qara al-Qur'ana, ó sì ké Kùránì tó máa ké tààrà. Ọlọ́run ẹ̀mú náà wá.
Ọmọ náà wá.
بالسلام بشهرنا.
Ọlọ́wà ni máa lọ àlìjánnà.
Àlùjánnà.
Ọlọ́run tún ní padà wá. Ǹjẹ́ ọmọdé tí mo fi ní kọ́ máa lọ àlìjánnà?
شهر لأمتي مصطفى العدناني.
Ee. Yóò ní wọ́n lọ́hùn ẹ̀gbọ́n èmi tó rí ta'allamtul ilma, mo wá ìmọ̀ tààrà fíìkà nítorí tiẹ̀.
Èmi tó rí. Wá ìmọ̀ tààrà. Nítorí tiẹ̀.
Wa qara'atul Qur'ana fíìkà, mo sì kéwọ́n torí tiẹ̀. Ọlọ́run torí tèmi kọ́ fi ké kàdé ọ̀pùrọ́ ni ọ́.
Òpùrọ́ ni ọ́. Òpùrọ́ ni ọ́.
Ọ̀kẹ́ kan lè bá a máa pè ọ́ láàfáà ni.
Pè ọ́ láfáà ni.
Ọ́ sì máa dùn lóde kan lè pọ̀ lónìí.
Ọ̀rọ̀ sọ pé Ọlọ́run.
Gbogbo wọ́ ṣe lójú ń sọ bẹ́ẹ̀, àmọ́ ọ sì gbéraga.
Ó sì gbéraga.
Iṣẹ́ rẹ̀ jọ ọ́ lójú, ẹ máa mú lọ nù náà.
Ẹ máa mú lọ́nu náà. Àlùjánnà ìsáyè rẹ̀.
Àlùjánnà yìí sáàyè rẹ̀.
Ìsáyè rẹ̀.
Ìkíláàsì ní tún fún yín lálẹ́ yìí.
شهر لأمتي مصطفى العدناني.
Ee.
يتنزل الأملاك.
Wa rajulun wasa Allah alayhi wa a'tahu min asnafil mal. Wọ́n tún lọ mú wá ọkùnrin tó lọ ń ṣègbàyè fún.
Ó sì gbàyè
Ó ló ní ìrànràn owó, ó ní góòlù ń dá mọ́tò onímọ̀lú ntí máa dowó lóní rẹ̀gẹ̀dẹ̀.
Lóní rẹ̀gẹ̀dẹ̀.
Bó ṣe wá ní tóun yóò wá máa ná.
Yóò máa ná.
Yóò máa ná.
Yóò máa ná.
Ọlọ́wà ní tó máa la àlìjánnà tọrọ náwó.
Àlìjánnà.
Ọlọ́ọ̀ni padà wá ń bí.
Padà wá ń bí.
Ǹjẹ́ ọmọdé tí mo fi ní ọ̀la àlìjánnà yóò ní àá gbogbo ohun tí mo ní mo fi ṣe tiẹ̀ kẹ́.
Lọ́dún tí mo ṣe wọn.
Ọlọ́ọ̀ni rárá, wọ́n fẹ́ kí wọ́n máa yìn ọ́ ládùúgbò ni wọ́n ti yìn ọ́.
Ti yìn ọ́.
Gbogbo ráìsì tó pín inú àwẹ̀ torí kí wọ́n lè yìn ọ́ ni.
Kán lè bá yìn ọ́ ni.
Gbogbo èlùbọ́ tó pín kí wọ́n lè yìn ọ́ ni.
Ládàá yìí lọ fi béèrè.
Gbogbo ráìsì tó báàgì nǹkan lè máa hó pọ̀ lójú àánú ni ọ̀ sípin káwé tó dé.
Ọ̀sìn pé káwé tó dé.
Kí wọ́n lè máa múṣòmúṣò rẹ ni. Wọ́n sì ti múṣò rẹ láyè.
Sọ̀rọ̀ láyè.
Gbogbo ọ ti gba gbogbo ẹ̀san iṣẹ́ rẹ láyè.
Wọ́n ti gbà á.
Wọ́n ti kí ọ ju tó ṣe lọ. Ẹni tí ò kí ọgán tó kanra mọ́.
Ọtún kanra mọ́.
Ọ ní òmò yẹn kí torí kóńgò ráìsì kan. Gbé bá gbé lọ́ni kọ̀ sọ́ba ń sinbi iṣẹ́ mi ni.
Bá ń gbé. Àbí má rí tiẹ̀ lọ́dún tí ń bọ̀ o.
Ee, ẹ̀hẹ́n.
يتنزل الأملاك تشرقا.
Jẹ̀mọ́ Ọlọ́run ẹ̀mú náà padà wá, ẹ lọ tìbọnú náà.
Ẹ lọ tìbọnú náà.
Ẹ dákun gbà tán mẹ́tẹ̀ẹ̀ta báyìí lè fẹ́ẹ̀lì, ta ni ó pàṣẹ ìjọba kìámà?
Ta ni ó yege? Ta ni ó yege mọ́?
بحضوره.
Ta lẹni náà?
Ta lẹni náà?
بالفضل والغفران.
Jẹ̀mọ́ àwọn tí ẹ ṣe dáadáa Ọlọ́run rí wíṣí lọ́rùn yìí.
Ọlọ́run rí wí sí.
Ká tó wíwọ́ tó ṣe tiẹ̀ jákujàku.
Ṣe jákujàku. Ìwọ náà mọ̀ ọ̀rọ̀ ètò ọgbà.
Wọn náà mọ̀ ọdún àwẹ̀ tó gbà.
Ọ̀rọ̀ ètò ọgbà.
Tóbi pọ́pọ̀n ọjọ́ haramu lọ́ fi ń sínú.
Haramu ni.
Haramu ni. Báwo ẹ ṣe kú jọ́ mélòó yìí nísìn, ó ti padì aládìẹ lọ tí ò níye.
Bẹ́ẹ̀ni.
Yóò wá yàn án.
Yóò yàn án.
Èyí ni wọ́n fi rorin nísìnú. Wọ́n ń jáde ọlọ́gbàwẹ̀ aládìẹ ń ṣépè.
Aládìẹ ń ṣépè.
Ọ̀ sì òfò.
Ọ̀ sì òfò.
Torí kí ni ọ ti béèrè òfò lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
بحضوره والفضل والغفران.
Tó bá rí bẹ́ẹ̀, ìkíláàsì dọwọ́ wa. Ẹ já fọ ààwẹ̀ wa yìí mọ́. Kárípa sí pẹ̀lú mímọ́.
Pẹ̀lú mímọ́.
Gbogbo jọ́ǹtì ká máa jòkó kalẹ̀, ká máa rojọ́ ẹlẹ́jọ́, ká máa jà sí tí ó kàn án. Ẹ pàtì ẹjọ́ náà mọ̀ pé ẹ serious.
Àbí?
بحضوره.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ wá ládùúgbò, ẹ organize Ramadan program.
Ẹ pa àwọn ọ̀dọ́ àfà, ẹ wá bá a ṣàdúrà, ẹ wá ṣe wáàsí fún wa.
Ṣe wáàsí.
Káàtì ẹ̀ mọ́ gbọ́ wáàsí káàkiri, bóyá tí sánmọ̀ bá ń gbọ́ wáàsí, Ọlọ́run àjẹmọ́ bínú mọ́. Torí tí sánmọ̀ ń gbọ́ ń bí Ọlọ́run nínú. Ẹni kí ni ń gbọ́?
Kí ni ń gbọ́?
Jìm jìm tí wọ́n ṣe ní klọ́ọ̀bù ń bí Ọlọ́run nínú sánmọ̀.
Tó ń ṣe. Ọlọ́run ọba nínú ní sánmà.
Ń bínú àtàtí ó ṣe ọtí tí ó rú sí sánmọ̀ báyìí. Gbogbo tí a fi hàn Ọlọ́run kò dùn mọ́ Ọlọ́run mọ́.
Ṣé dùn mọ́ Ọlọ́run ọba mọ́?
Ẹ lọ sí tí ó dùn mọ́ Ọlọ́run.
بالفضل والغفران.
Ẹ̀yin àfáà náà lọ́gbọ́n tí à kí wá sí mọ́lẹ̀ lásùbà.
Ọlọ́gbọ́n tí a. Ẹ kì wọ́n lẹ̀.
Ẹ ṣe wá sí sàárì, ẹ jẹ́ èèyàn orí ẹ̀kọ́ kọ́ lára yín. Ẹ́ kí ló dé?
Lóde.
Ìwọ tó ṣe wá sí fọ́gbọ̀n ọjọ́ ọ̀sẹ̀ lọ́fíìsì làásù lè kọ́dìrì torí kíni?
Torí kíni? Àbí?
Ó tẹ̀ tó wọn ní ṣe lálẹ́ mọ́ ní àárò lè kọ́dìrì náà ṣe ní ìsìn. Àbò ló
بحضوري.
Gbogbo nǹkan lẹ ti wá àtàchì owó mọ́, kò sí ní tẹ́ fi wá yọnu Ọlọ́run mọ́. Àfowó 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 ọdún tẹ̀ tí wọ́n lé náà tí ì tó ẹgbẹ́ bèlè pẹ́ jẹ́gbẹ́ lọ.
بالفضل والرضوان.
Lọ́dọ̀ tó gbọ́dọ̀ kún àwẹ̀ ìtì àmù tọ́ àm ká fáwọn èèyàn ló ń jẹ.
Ká fáwọn èèyàn ló ń jẹ.
Ẹ gbọ́, ká fáwọn èèyàn ló ń jẹ.
أكثر به طول التهجد دائما.
Ee.
وتلاوة القرآن في الأحيان.
Ọ̀kárí ọmọ mi.
وتلاوة القرآن في الأحيان.
Ká máa fún lóúnjẹ àwọn sùwà, àwọn tí wọ́n gbàwẹ̀, ká máa sínú fún wọn.
Ká sínú
Bó ṣe ápù kan lọ ní, bó ṣe dàbídùn méjì lọ ní, ẹ bá mi jẹ kan kí mi náà jẹ kan.
Kí mi náà jẹ.
Àṣàpọ̀ ọtí ẹ̀sìn bí Ọlọ́run ti yọ́nú sí ọba.
Ọlọ́run ti yọ́nú sí ọba òun.
Tẹ bá rà àti ẹbí a, ọ̀gẹ̀dẹ̀ ńlá ni wọ́n rà lọ mọ́ṣáláṣí, ẹyọ kan ni wọ́n jẹ, àwọn tó ń jọ dúró ni wọ́n jọ já yòókù.
Jọjá yòókù.
Ẹlòmíràn tún ra wà ńjọ́ kejì, wọ́n tún jọ já.
Jọ já.
Irọ́ tó bá mú ọ̀gẹ̀dẹ̀ mẹ́fà lọ́wọ́, ẹ̀kẹ́rẹ́ wà wú, yóò sá máa rí ni.
Bẹ́ẹ̀ni. Yóò wù ú. Bẹ́ẹ̀ni. A máa
Ẹ wá rò pé ọ̀bọ tó sọnù lẹ́rìí àpò bí sin pé sáfù ní òtún máa jẹ dàbí dọ̀lọ́ lórí ìrun torí kíni?
Torí kíni?
Ìyàwó rẹ̀ sì ti mọ̀ báyìí, ó ti mọ́ṣáláṣí débi àfikún bá kùnú ńlẹ̀, yóò kọ́ mu kòtò kan náà, yóò wá mọ̀ sí gbé yẹn dandan tó wá ní ajá làásámú, yóò wá kí lórí ìjòkó àkónílé rúkú, ikùn rẹ̀ ó máa kàn ní okun.
Bẹ́ẹ̀ni. Yóò máa kàn Yóò máa kàn lókun.
Ikùn ti lé rádaràda.
والصوم لله العلي وجزاؤه.
Ọlọ́run Ramadana dé báyìí.
Ó dé báyìí.
Ọlọ́run dákun, à ń gbúrò ẹni Ọlọ́run tí ó sojú wa.
Amina.
Ẹ̀ ṣe ámì dùn mọ́ mi.
Amina.
Gbogbo àwọn tí wọ́n máa ń tọrẹ nù ẹ̀, Ọlọ́run má pín wọ́n nípa.
Amina.
Ẹ̀ ṣe ámì dáadáa.
يا ربي بلغناه أنت مبلغ للمسلمين وزيد لنا إيمانا.
Ee. Ramadan tí ń bọ̀, Ọlọ́run tí ó bá a láyé.
يا ربي بلغناه
Ẹ̀ ṣe ámì o.
أنت مبلغ
Ọlọ́run dákun jí ó bá wa dáadáa.
للمسلمين وزيد لنا إيمانا.
Ọ̀rọ̀ àti ti múra pé Ramadan kọ́lọ́run tí ó bá a láyé.
للمسلمين
Ọmọ ọba.
وزيد لنا إيمانا.
Owó ètò ọmọ mú wá ní ọ wà mú táwẹ̀ wá lọ́tọ̀.
Àwa lọ́tọ̀.
Ọ̀sùn gbọ́dọ̀ mọ̀ ṣe iftar fáwọn èèyàn lọ́dún ní bó lọ wí jèrè.
مهما يضيق الحال
Ọ kọ́kọ́ gbé tàwọn ẹgbẹ́ rẹ̀ abẹ́ dẹ́kìnì wá àpò ráìsì 50.
فاعلم أنما حتما
Aláàgọ́.
سيأتي اليسر رمضان.
Bó lọ wí ọmọ mi.
مهما يضيق الحال فاعلم أنما حتما سيأتي اليسر في رمضان.
Anama. Ọlọ́run ẹni tí ń ran kan pé yóò lè Ọlọ́run jí ó dẹ̀ kí Ramadan tó dé.
يا ربي
Ọlọ́run Ọlọ́run Ọlọ́run.
بلغناه.
Èmi náà tún tẹ́wọ́ sí ọba yìí, Ọlọ́run jí ó rọ̀ fún kí Ramadan tó dé.
أنت مبلغ.
Wọ́n láyé tí ò lè jẹ pẹ̀lú ọwọ́ wọn mọ́, àfi kí wọ́n jẹ pẹ̀lú ọwọ́ lọ́wọ́.
Lọ́wọ́lọ́wọ́.
Ọwọ́ tí wọ́n fẹ́ jẹ ń bẹ náà ni nǹkan ti ṣe yìí.
Láti ṣe yìí.
Ha, nǹkan ti ṣe Nàìjíríà.
Allahu Akbar.
Kai, very unfortunate. Àsìkò tó rọ́ọ̀lù àì ó ti kọlu ẹ̀sìn.
Kọ́lẹ̀sìn.
Ha, ó kọlẹ̀ ẹ̀sìn.
Ó kọlu ẹ̀sìn.
Àsìkò tí nǹkan mọ̀ sí gbùdùgbàdà tí Ramadan bá dé báyìí, ọjà tó bá next sí Ramadan lọ́fà ẹ̀.
Lọ́fà.
Ee, kálukú wàrà nǹkan.
Nígbà kó ara nǹkan.
Wọ́n lọ bí ẹsẹ̀ lọ ní ẹsẹ̀ bọ̀ bó lọ wí jèrè.
يا ربي بلغناه.
Kódà wọn tí wọ́n fẹ́ bu ọjà náà níjọ́, wọ́n fẹ́ ná ọjà Ramadan lọ́tọ̀, kálukú wà ẹ̀ńsú ra su ọkọ̀ ni ó kó nǹkan mi wá lẹ́lọ́mbàgì náà fi wọlé.
Níjọ́.
أنت مبلغ.
Nǹkan ò ṣeé tọ́, nǹkan ò ṣeé tọ́, kò ṣeé tọ́, kò ṣeé tọ́, kò ṣeé tọ́.
Èsì súntọ̀.
Ẹ̀yin tí ẹlẹ́yìn mú kọ ẹ̀kọ́ gan nísìn, ògì gan ò ṣeé ṣe má.
Ọ̀gán owó. Ọ̀gán owó.
Ráìsì.
Ráìsì. Lọ́pẹ̀ Lọ́pẹ̀ wáhùn.
80,000 plus. Lọ pè báwọn.
Lọ́pẹ̀ wáhùn.
Káwọn múra ọ̀sùnkún ọ̀sùnkún tó wọ ráìsì lọ́dún ni wọ́n sì ọlù nílé.
يا ربي بلغناه. أنت مبلغ.
Ramadan Ọlọ́run jẹ́ àpàdé ẹ̀.
Amina.
Jónú pàdé wa.
للمسلمين. أنت مبلغ.
Ẹgbàá lẹ́nu ẹ̀ àǹtà kí ni.
أنت مبلغ.
Ọ̀kàrí.
للمسلمين وزيد لنا إيمانا.
Kódà bí Ramadan bá dé, ìnígbàgbọ́ Ọlọ́run jẹ́ ó lékún.
Tó dé.
للمسلمين.
N tá a máa ṣe níta yìí, tá à ń ṣe níta yìí, Allah bó lórí ọmọ rẹ.
وزيد لنا إيمانا.
Ọlọ́run má jẹ́ ó kẹ́nìkan tí ò ní soríire.
للمسلمين.
Bí bá sí àmì inú Ọlọ́run ó dùn.
وزيد لنا إيمانا.
Ẹ̀ ṣe àmì dáadáa.
للمسلمين.
Ẹ̀ ṣe àmì.
وزيد لنا إيمانا.
1996 ṣebí ló pé 34 years àbí?
Bẹ́ẹ̀ni.
Ká fi ọdún 3 kún, ó di thirty kínú, 37 years nígbà tí ń ṣe wá sí níta yìí.
Allahu Akbar.
يا ربي بلغناه. أنت مبلغ.
Gbogbo ọmọ tí wọ́n ṣeré pa lójú àgbo ìrí wọn ti bímọ tán lé ọkọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ìkan kí mi níjó ní nígbà tí dínkù wà mọ̀ mọ́ ní ẹ̀ lè mọ̀ mí. Mo máa ń tẹ̀lé ìyá mi wá sí wàásí kékeré tí wọ́n fà mí lọ́wọ́ báyìí.
سل ربك التوفيق.
Ibi tó ti wá dàgbà dé, ó tún wá mú ọmọ rẹ̀ wá lé kí lọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Lọ́mọ tí wọ́n fà kéékèèké lójú àgbo wá sí, ọmọ rẹ̀ tó ti wá dàgbà wá mú wá lé kí o.
Wọ́n lè kí ó.
سل ربك التوفيق.
Kẹlẹ̀ máa bí wàásì ṣe pẹ́ tó.
Ti pẹ́ tó.
Ẹ̀yin tí ẹjọ́ mọ iléèwé kì í sànà la bẹ̀rẹ̀.
Sànà.
37 years sẹ́yìn ni.
بعد قراءة.
Ah! Ọlọ́run tá a ti wọ sílẹ̀ ó ti lé 37 years báyìí, Ọlọ́run má jẹ́ á ṣàárẹ̀.
ما زال ربك.
Inú tèmi ń dùn.
Bẹ́ẹ̀ni.
Ẹni kí ni ń dùn mí nínú iṣẹ́ Ọlọ́run mi fẹ́ lékún.
Ó fẹ́ lékún.
Wá sí ẹ̀kan lójúmọ́ ẹ̀mẹ́ta ó lè dẹ̀ mẹ́rin.
Ó lè dẹ̀ mẹ́rin.
Ẹ má pa ewu mi, ẹ sáàgbé kọ́ lọ́n fún mi lókun ara tí ń fi ṣe.
Àmín.
N tẹ́mi fẹ́ lọ bá lèmi ń wò kì í ṣayé yìí mọ́.
Ìsàyè mọ́.
Bàbá ti fàlàáfíà ara wa ṣètò Ọlọ́run ìrégbè nìyókù.
Allahu Akbar.
ما زال ربك.
Ọlọ́run akẹ́fúnmú yìí kò gbọ́, Ọlọ́run mọ̀jà yóò wí sí mi.
راحم الأكوان.
Ẹ̀yin ìjọ mi tí ń kó ká tàjọ ń jíṣẹ́ yìí tipẹ́tipẹ́, Ọlọ́run mọ̀jà yìí náà sàárẹ̀.
رمضان شهر.
Amínà yín kéré o.
محتوي الغفران.
Sẹ̀rífù dín ní ẹnu wá sí ló bá mi.
Bẹ́ẹ̀ni.
Tí ọmọdé lè kéwú bá mi kò ní yọdún tó ti kéwú tó wà ń léjeléje àti Musliudeen Ìlọrí, Mr Ìlọrí.
Méje.
من ذي الجلال.
Àbí tí a mú ọ wá tí a padà tún mẹ́gbọ́n rẹ̀ náà wá.
وصحة الأبدان.
Gbogbo àwọn Kàbírù èjì ẹnu wá sí ni ẹ dàgbà sí.
Bẹ́ẹ̀ni.
وتوفرت فيه عبادة ربنا.
Tó máa jó bá jalla tabaraka maulana gbogbo kéré jọ́nà lọ.
وأجلها لقراءة القرآن.
Wọ́n mú fọ́tò kan jáde fún ọ, píṣọ̀ kan jáde fún ọ lọ́la ìwọ̀sẹ̀rí ọ̀rì ọ̀rì tó ọwọ́ tíṣàtì bíi tó ní rẹ̀ báyìí nínú ẹ̀. Ee, ó wà lọ́wọ́ mi, mo fẹ́ mú jáde fún ọ pé sọ́ọ̀rì mo ti fi hàn rí.
وأجلها
Rẹ́kọ̀dù ń bẹ lọ́wọ́ mi.
لقراءة القرآن.
Ìgbà náà tí ọba lè kí bá ń ṣe síkìrì, gbogbo àdúgbò máa ń mì ní.
Ìwọ̀n mi.
Já wáyà microphone tó bá gùn tán jọ́nà bó rẹ̀ wíjèrè.
رتله بالترتيل.
Microphone tí mo rà lórí ọba lè kí ó nìkan kò níye.
كان ثوابه.
Àwọn náà làwọn ń kóra wá kádàtọ̀ ọdún tó fi dì sí.
Allahu Akbar.
Ọlọ́run dákun má jẹ́ àpẹ̀dín.
عند المهيمن.
Ká máa pé ó ti lé 60 years láti máa ra wá bàbá yìí.
Àmín.
Ká sọ pé ó ti lé 60 years báyìí.
Àmín.
Kódà ká ló ti lé 70 years.
Àmín.
Ìbọ́lù ò bá pa wá, ta ní òmò lọ?
Àbí kò sí.
Tó bá jẹ́ àdàgbà tààrà bí Aláàjì àgbà, ta ló fẹ́ mọ́ lọ?
Kò sí.
عند المهيمن.
Ọlọ́run, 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 agbára tó fi sọ nǹkan di òdodo bá ti Ọlọ́run bá sọ́dọ̀ òdodo bẹ́ẹ̀ náà.
أثقل الميزان.
Àdúgbò yìí náà kù múra àgbàlejò.
يا ربي بلغناه.
Ẹ wo orú náà tà tẹ̀yìn, ọmọ mi kan bẹ lábìjàn, Ọlọ́run jẹ́ olálùbáríkà.
Àmín.
Yóò sọ wà lábìjàn. Irú náà tí mo tẹ̀yìn ńláńlá rẹ mẹ́fà ló ràn ránṣẹ́ sí mi látàbíjàn lónìí.
Allahu Akbar.
Ó ní ká gan má dúgbò kó má síbi tí ò ní mọ́lẹ̀ gbòò, ọlọ́mọdé ó ṣòfò.
يا ربي بلغناه.
Ó ra láti Abidjan náà ti kó wa mẹ́fà ńláńlá, ó ní kí n ṣe káàkiri báyìí.
Káàkiri.
Ọlọ́run dákun, má jẹ́ ó fọ́ lójú ayé, má jẹ́ ó fọ́ tàbí kìyàmá.
أنت مبلغ.
Ìwọ tó ń wá káàkiri ayé mẹ́kọ̀ọ́ ń gbádùn mi nìkan ń tẹ́ wá lè fi dá sí wàásì ẹ wá fi dá sí i.
Ẹ wá fi dá sí i.
Ẹ béèrè tá a ní ìdíkẹ́ sí kì í ṣe à ń gbádùn rẹ.
Kẹsì.
يا ربي بلغناه.
Gbogbo yín lè wò mí káàkiri ayé báyìí.
Ayé báyìí.
أنت مبلغ.
Ẹ tó wà lábìjẹun tó ṣe ni mo sọ.
Tó sí lásán òun. Tó sí lásán òun.
Sọ́yìdà mọ́ra ló kóran sí mi.
Bẹ́ẹ̀ni.
Ó sì fi jíṣẹ́ mẹ́fà òdì mẹ́rin kiri lórí ilé rẹ kí n pé bá rí yín náà.
يا ربي بلغناه.
Kò ṣàbòsí.
أنت مبلغ.
Ọlọ́mọdé ogbókùn rẹ wá látàbíjẹun.
للمسلمين.
Ó gbìyànjú.
Ó gbìyànjú.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́ wọn ló yẹ kẹ́ni tẹ́ ṣe.
Kẹ́ni tẹ́sí.
Kí làwọn lè ṣe àfẹ́ kan bẹ́ǹchì kọ̀ọ̀kan wá.
Àfẹ́kàn bẹ́ǹchì kọ̀ọ̀kan wá.
Mo débẹ̀ láàárọ̀, inú mi ò dùn, wọ́n ti rún tán, gbogbo ọmọ àdúgbò wọn ti báyé rẹ̀ jẹ́ tán yányán.
Báyé jẹ́.
Àtẹ̀ntẹ̀ ń ṣe náwó gbàtẹ́ ìpẹ́ ìlérò owó gbàgà, kílẹ̀ ń dájọ́ náwó lẹ̀ fún tẹ̀ ń kó bẹ́ǹchì ilé kéwu wa.
Ẹ̀. Lọ́mọjọ́.
يا ربي بلغناه.
Àtẹ̀yìntẹ́ kó wọ yàrá.
Àtẹ̀ntẹ̀ kó yàrá tẹ̀ sọ fọ́ọ̀mù lẹ́tẹ̀ fi ń sùn.
أنت مبلغ.
Mo rí kíní kan tó gbé sí àáfàá tó lóyún ṣàdúrà tó èmi àmọ́ ṣàdúrà tèmi o bó lọ wí.
للمسلمين.
Abẹ́ Ọlọ́run.
وزد لنا إيمانا.
Gbogbo lẹ́tàlẹ́ ọ̀la ẹ̀yàn ọmọ mi ẹ̀gànná má gànná kí gbogbo tàn yán yán yán.
يا ربي بلغناه.
Èyí tẹ̀ wá ń bí wọn náà lánìyàn kó ṣe nǹkan fún wàásì.
Láníyàn.
أنت
Mo fẹ́ ṣe nǹkan.
Mo fẹ́ ṣe nǹkan. Láníyàn.
أنت مبلغ.
Àbí n tẹ̀yàn ṣe ni mo sọ.
للمسلمين.
Sẹ́ni tí ò ní ṣe nǹkan nu yín tó lọ́lọ́run ti kẹ́ yín.
وزد لنا إيمانا.
Ọmọ wẹrẹ tí wọ́n ń jòkó ní wàásù olè rẹ níbi mẹ́wàá fún wa ká tẹ fún wọn ọmọ àlìjẹ́nnà kí wọ́n rí bí jòkó.
Ibi mẹ́wàá.
يا ربي بلغناه.
Wọ́n tọ́ sí lè rẹ́ǹtì àga fóṣù kan pé mẹ́rin péré mo lè gbà, ẹ máa lò fóṣù kan, mo ti sanwó oṣù kan kó wá.
Kó wá.
Ọ̀yàn lò ó.
Àyàn lò ó.
أنت مبلغ.
N ti ń rìpíìtì tẹ́wọ̀ rẹ̀.
Tẹ́wọ̀ rẹ̀.
Yá.
يا ربي بلغناه.
Jẹnẹrétọ̀ là ń lò, ẹ máa rí kó wá fún wa.
أنت مبلغ.
À ń sanwó ni bó lọ wí jèrè.
يا ربي بلغناه.
Ìwọ́n tó bá lè máa rí kó wá fún wa, máa ra wá lálẹ́.
أنت مبلغ.
Èmi fúnra mi, ó ti ní iye tí mo fẹ́ disburse lọ́la fún ọmọ mi, ó ti ní iye tí mo fẹ́ kó fún yín lọ́la.
Na'am.
Ó sì ti tẹ̀ mí lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run, ó sì kó fún yín lọ́la.
للمسلمين.
Mo fẹ́ kí n mọ̀ sí wá síbi kí wọ́n máa gbọ́ níbi tó kọjá àjágbó.
وزد لنا إيمانا.
Ọlọ́mọdé kẹ́nìkan tí ò ní soríire.
للمسلمين.
Amínà yín kéré.
وزد لنا إيمانا.
Bàbá fọlọ́mọdọ̀rọ̀ wọn rú.
للمسلمين.
Ọlọ́mọdútọ́ lọ́fà.
وزد لنا إيمانا.
Bọ̀ ẹ́sà gbogbo òjòyè ọlọ́mọdé alámọ̀rí wọn rú.
يا ربي بلغناه.
Látòrí waziri mi tí ó mọ̀ lọ tí wọ́n bọ̀ ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ tí wá di ojoojúmọ́ báyìí, ọlọ́mọdé sàárẹ̀.
أنت مبلغ.
Ẹni bí méjì ó gbalẹ̀ kẹ́ tó délé mọ́ ẹ lọ́wọ́.
للمسلمين.
Ẹ̀há.
وزد لنا إيمانا.
Ẹ gbà lẹ́nu rẹ̀.
للمسلمين وزد لنا إيمانا.
Inú tèmi ń dùn pé Ramadan ń bọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Èmi ò mọ̀ wọ́n tiẹ̀.
Mọ̀ wọ́n tiẹ̀ o.
Ó nínú òun ò dùn fa.
Ó nínú òun ò dùn.
Bínú yín bá dùn ẹ̀jẹ̀ ń gbọ́ dáadáa.
Alhamdulillah.
Àṣà ọmọ àlìjẹ́nà ni à. Wọ́n lẹ́yìn táwọn ẹ̀ bá ń bọ̀ kódà kó mọ̀ ní tí ì gbà kó sàtìnú rẹ̀ mọ̀ dùn. Tínú rẹ̀ bá ti dùn ó ti dọ̀mọ àlìjẹ́nà.
Ọmọ àlìjẹ́nà.
يا ربي بلغناه.
Sọmọ ti sanwó àdúrà.
أنت مبلغ.
Ẹbí mìíràn sọ fọlọ́run kó má jẹ́ ó rẹ̀ mí.
للمسلمين.
Ee.
وزد لنا إيمانا.
Ọdún èsì lọ́dún tó lọ ó ní bí mo ṣe gbà á, mo dúpẹ́ ọdún ní báyìí.
Alhamdulillah.
للمسلمين.
Àwọn yóò máa wò mí tí màá sọ̀rọ̀ lọ́ọ̀kan lọ́ọ̀kan lè sí pé ọlọ́mọ bá là á, mo dúpẹ́ Ọlọ́run gba tẹnu yín ó là mí.
وزد لنا إيمانا.
Danger zone tí mo ti dá kọjá, ọlọ́mọ jẹ́ ń padà síbẹ̀ mọ́.
للمسلمين وزد لنا
Ẹbí mi náà sàmì.
إيمانا.
Hospital tó dáa jù láyé, ọlọ́mọ jẹ́ mọ̀ bẹ́ẹ̀.
للمسلمين.
Ọlọ́wọ́ lábẹ́ ti fẹ́mi, ọlọ́mọ jẹ́ inú ọ̀sà rẹ̀.
وزد لنا إيمانا.
Tọ́lọ̀ ń bá bọ́ sọ ẹkú lára mi mọ̀jẹ̀ kẹ́ wọ́sọ àárẹ̀ ń ti.
للمسلمين.
Gbogbo ẹ̀dá tí ń sáré lọ́wọ́ lọ́wọ́ bá nàró wọn.
وزد لنا إيمانا.
Inú wa dùn.
للمسلمين.
Inú wa dùn.
وزد لنا إيمانا.
A ní ọ̀la nísìn.
Alọ́la.
A ní ọ̀túnla.
Ọ̀túnla.
Jọ́ mẹ́rin báyìí.
Ọjọ́ mẹ́rin.
Àbẹ̀rẹ̀ wà sínú.
Allahu Akbar.
Ah, ọlọ́mọdé adálékú lọ́wọ́.
Amina.
Ah, àfa àmúdà mufti ọba nǹkan sí kí ló fẹ́ sọ jèrè ọ̀dà náà àfa àmúdà gbowó ń bẹ̀ gbowó ń bẹ̀ ó ló náà fẹ́ dá sí wà sínú àwẹ̀ yóò rọrùn bó lọ wí jèrè.
للمسلمين.
Àfọlábí.
وزد لنا إيمانا.
Classmate Saheed Amara ni.
للمسلمين.
Ní Zumra lọ́dọ̀ Aláàjì àgbà.
وزد لنا إيمانا.
Ẹ jọ̀wọ́ white lórí white lọ́dọ̀ Aláàjì àgbà ni.
Ọ̀rọ̀ Alájí àgbà.
Kódà nígbà kìámà ọlọ́mọ yọkù nọmọ kí Aláàjì àgbà.
يا ربي بلغناه.
Mọ yọ wọn náà kó lè ẹjí bógun o.
أنت مبلغ.
Mọ yọ mí kò nínú ọmọ ẹlẹ́yìn Aláàjì àgbà.
للمسلمين.
Mọ yọ mí kò mbẹ́ o.
وزد لنا إيمانا.
Àmín.
للمسلمين.
Ó dàbẹ̀ nípa àwẹ̀ ti dé abẹ́ẹ̀rí ni.
Wàláhì.
Lára tèmi yẹ kí mo ti wà nú àwẹ̀ ni. Àwẹ̀ tí wọ́n ń kí mi látàná. Wọ́n á sọ fún èyí ọmọ ọlọ́mọdé àbí kí ní kókó rẹ̀ bó lọ wí jèrè.
للمسلمين.
Mo ní ara mi àwẹ̀ ti débẹ̀.
Àwẹ̀ ti dé.
وزيد لنا إيمانا.
Mo ní Fúlàní ó ní kó nọ́mbà méjì bó lọ wí jèrè.
يا ربي بلغناه.
أنت مبلغ.
Waziri, ẹ ṣàdúrà fún wa nísìnyí.
للمسلمين.
Ẹ ṣàdúrà fún wa.
وزد لنا إيمانا.
Ẹ ní bínú rábà náà, mo fẹ́ gbé fún khalifa wa láti ìlú Kaduna.
للمسلمين.
Ọmọ asánlú, ọmọ ẹlẹ́mọ̀nà.
وزد لنا إيمانا.
Líláfi tí a máa ń ṣe látúnṣe fún bàbá ọba tí ó ní kí àlàáfíà náà máa pọ̀, Ọlọ́run jọ̀ọ́ máa pọ̀ sí i. Ẹlákùn ẹja ṣe àmì kó jákè.